Ọmọ ẹni lè dọmọ lọ́mọ. Àmì tó bá lọ pẹ́ jù, aya ẹni lè dáya láya. Iye tó bá lọ pẹ́ jù, ọkọ ẹni lè dọkọ lọ́kọ o. Ẹ bàbá o, dá mi lóhùn o. Ajé o, ajé o, wá fi lé mi ṣe bùgbé o. Ajé òkúkú nísọ̀, ọmọ onísọ̀ bòjí, wá fi lé mi ṣe bùgbé o. Iye o, iṣẹ́ ò dá nínú ayé ọmọ ènìyàn láyé.
Mo summon ẹ̀yin méjèèjì sórí recent decision tí management arrive at. I hope you're aware that we've been having some financial problems of recent ní ọ́fíìsì. Do you know that, right?
Yes.
Okay, good. As a result of that, I decided to cut down on our staff strength and also revamp some of our products. Out of respect for the two of you, we can do this on our own, but and respecting, like ṣe ní pé kẹ́ decide which one of you is going to step down for the other one to keep working here. Do you get my meaning?
Yes, ma'am.
Okay, so hello, foríkorí kẹ́ rò. I hope you understand me.
Thank you.
Of course, you're welcome. You're welcome.
Ah, ah, aláṣírí mi, olùrànlọ́wọ́ mi, bàbá o, tètè rán sí mi o. Aláṣírí mi, olùrànlọ́wọ́ mi, bàbá o, tètè rán sí mi o. Ó ń pẹ́, ó ń pẹ́ ló ń dọ̀ṣẹ́. Ó ń pẹ́, ó pẹ́ ló ń dọ̀ṣẹ́. Bàbá dá mi lóhùn kíá. Ó ń pẹ́ o, ó ń pẹ́ ló ń dọ̀ṣẹ́. Bàbá dá mi lóhùn o. Ìrètí pípẹ́ ó lè mú rẹ̀wẹ̀sì ọkàn wá. Ìrètí pípẹ́ ó lè mú rẹ̀wẹ̀sì ọkàn wá. Tó bá lọ pẹ́ jù, ọmọ ẹni lè dọmọ lọ́mọ. Tó bá lọ pẹ́ jù, aya ẹni lè dáya láya.
Ọ̀rọ̀ iṣó sí mi.
Tó bá lọ pẹ́ jù, ọmọ ẹni.
Wàhálà wà o. Ọ̀rọ̀ iṣó sí mi lẹ́nu. Ó tún buyọ̀ sí. Sóò ṣe pọ́nlá. Iyọ̀ ṣe tú dànù. Àwọn méjèèjì gan ṣiṣẹ́ awọ tí kà jùlọ. Wọ́n tún wá ní pé kẹ́nìkan ló wá fi ṣẹlẹ̀. Salary ìyàwó mi ju tèmi lọ. Èló ni mò ń gbà, èló ni mò ń rí? Ṣé kí n ní kí ìyàwó mi fi ṣẹlẹ̀? Àbí kémi wá fi ṣẹlẹ̀? Kóbìnrin máa wá bọ́ mi. Àmì náà.
Ẹ kí ló ṣe ọ́?
Ẹ wò, àná yẹn mo pẹ́ wọlé, ó rẹ̀ mí gan. Ẹni kò rẹ̀.
Kí ló mi ṣe omi? Àárẹ̀ ọ̀pá ni. Bó ṣe àárẹ̀ ọ̀pá náà rè ni. Ṣé Ìyẹn mu ni lọ́tẹ̀ mi surprise rẹ sọ̀bọ̀nà lágbá ayé rẹ bọ̀ fìlà rẹ ọ ní sóríire ayé rẹ ní sun ọ.
Kí ló fẹ́ pè náà? Kí ló ṣe? Kí ló dé? Kí ló dé? Kí ló dé? Kí ló dé? Kí ló dé?
Àtẹ́bà ní rẹ̀ ọ̀pá ọ ní jáde bí yẹn nìyẹn ọ ní yóò rẹ̀ fẹ́ ọ̀yà mú lọ ẹgbẹ́ rẹ̀ ọ̀dà ládàá kọ́ ẹ̀jọ́ kókó yá sẹ́rẹ́ gidi.
Ẹ wọ́n lè pè, kí ló ṣẹlẹ̀ gangan, kí ló ṣe fún yín?
Can you imagine? Ok, jẹ́ n béèrè question kan lọ́rẹ̀. Ẹ máa gbọ́dọ̀, báwo ni mo ṣe jẹ́ sí ọ ní gangan náà? Báwo mo ṣe jẹ́ sí ọ náà?
Cousin ni wa.
Ẹ láàrin mi àti ẹ jọ yìí tó dàgbà nílé mi àti ẹ. Bọ̀dá lọ mi pè mí. Bọ̀dá rí akóni bẹ́ẹ̀, báwo ni mo ṣe jẹ́ sí ọ?
Ẹ̀gbọ́n, owó tẹ̀mí ní òye mi ṣá. Ẹ wọlé síbẹ̀ bẹ̀rẹ̀ ṣépè fún mi. A jọ mọ̀ pé ẹ̀yin àti wọn ọmọ ìyá kan náà ní, èmi cousin mo jẹ́ sẹ́yìn méjèèjì. Kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló dé? Ẹ kàn wọlé bẹ̀rẹ̀ ṣépè fún mi. Torí kí ni? Kí ló ṣẹlẹ̀ náà?
Ìwọ náà mọ̀, ọmọ yìí, èmi dúdú fúnra mi, ẹ̀gbọ́n mi náà fúnra rẹ̀ rí ọ̀nìyàn dúdú ni. So ọmọ ogbóye nìyí, ìwọ nìkan làfẹ́ láàrin rẹ̀ àdẹ̀mọ́ bí ọ̀pẹ́ á. Bí bọ̀dá ṣe rí ni ní sí lọ́dún tó yẹ kí jẹ́ next kin rí hàn.
Next of skin. Next of skin. Oh, I mean pé next of kin.
Jẹ́nì náà tó ni.
Ọ̀rọ̀ yẹn ti yé mi. Ẹni tó bá wo lóhun ló lè fi ṣe next of kin ẹ̀. So ẹlòmíì máa ń làwọn àbúrò ẹ̀, ẹlòmíì á lọ ọmọ ẹ̀, ẹlòmíì á lọ last born ìyá wọn. So.
Bọ́dẹ̀ ṣe sọ ọ́ ní sọ̀mọ́ lágbáyé rẹ̀, ayé rẹ̀ dẹ̀ ní sùn ọ́. Ọmọ bó ṣe jẹ́ ni. Ẹ wo sọnù kó ṣẹlẹ̀ mí nídìí àròyé láti máa bọ́ sọ. Sọ́rí bọ̀dá ti pè mí bẹ́ẹ̀. Ẹ̀yìn in the next one year nǹkan bọ́ọ̀lù ló. Ẹ̀yìn ọ̀fẹ́ ya take over bí ilé ètò náà, ṣùgbọ́n kí n tó dìgbẹ́ ni ẹ̀yìn kí n yá bọ́n take over gbogbo bẹ́ẹ̀. Yìí ìyá ká mọ́lé túnṣe rè ẹ̀yìn kàyà tún bẹ́ẹ̀ ṣe. Lẹ́kàn ò bá ẹ ṣe ṣe lé ẹ̀wọ́ ẹ̀rọ pọ̀ nílẹ̀ ẹ̀lẹ́ tó yọ lọ́wọ́ ẹ̀wọ́ tó ẹ̀wọ́ bí gbogbo rẹ̀ ti rí. Ọ̀nì àpàdé o. So ẹ̀yàn fún ọ ní oṣù 3 péré kí n ṣàlàyé kú ọ ikọ̀ kó jáde kú nínú ilé o.
Ṣe rí, mo respect yín gan ni. Mo dẹ̀ ṣe ń respect yín lọ́wọ́lọ́wọ́ ló jẹ́ kí n máa dúró kí n máa bá yín sọ̀rọ̀. Torí wà tẹ̀wò láàárọ̀ yìí, ẹ fi hàn mí pé ẹ kàn dàgbà ní ẹ̀dánú. Ẹ̀yin jí láàárọ̀ kùtùkùtù lé yín, ẹ wá bá mi nínú ilé mi, ẹ dẹ̀ bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ sí mi, ẹ bẹ̀rẹ̀ sí ṣépè fún mi. Torí kí ni? No, mo rò pé kàwé ni. Ìwé tẹ̀ kà á sí mo ṣe rí pé kò gba ọpọlọ yín kọjá ni. Yes, yes. Ẹnu mi gbà láti sọ. Ẹnu mi gbà láti sọ torí pé ẹ ti sọ yẹn gan mọ́ọ̀dì dandan ní kẹ́lẹ́ láwàdà adìyẹ. Yes, ẹ kọ́ra ilé náà. Mo respect ẹ, lè respect ara yín torí kí ni, for what? Àwọn olóòdà ṣe pé fún mi torí kí ni náà? Now listen, ẹgbẹ́ yẹn sọ fún yín. Tí bá máa mi dún kò tẹ̀ dún láàárọ̀ ìwọ, ah, máa jẹ́ lójú gan.
Ọmọ mi bú mi directly náà mọ̀ rí ni. Èmi lọ mí pè ní àgbàyà lọ mí pè lórí burúkú yìí.
Màá nù ẹ, Ṣẹ́gun, màá nù ẹ.
Ọ̀là àdúgbò ọmọ mi.
O ti tẹ́, màá nù ẹ, bẹ́ẹ̀ mo sọ fún ẹ.
Sọ ti rọ́pò rí. Ọ̀rí bí òpó ṣe dúró ké náà wọ́n rìn. Kó bá ṣubú bí akàn lọ ní wọ́n. Tí n bá padà débi in the next 3 months tí mo sì bá ọ ní bẹ́kọ̀ tí mo gbé bí bọ́ọ̀sì adúró rẹ̀ ní kí wàá nà mọ́lẹ̀ kí wàá kúkó dìde.
Tó bá tún lọ́wọ́ ẹ̀ sókè tó mẹ́ta, á gba ojú ẹ̀ pẹ̀lú ẹ̀. Ìyá wèrè ni. No, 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 no. Ṣé inú ilé ìwọ ló gbà mí sílẹ̀ ni? Ṣé ìwọ ló gbà mí sílẹ̀ ni? Ẹ̀gbọ́n nìkan ló ní right láti pè pé àwọn fẹ́ kí n kúrò nílé yìí o, tí màá dẹ̀ kú, kò ń ṣèwọ.
Ẹ̀gbọ́n nìkan ló ní right láti lé ọkọ nínú ilé oṣù 3 péré. Kébì mi ni wọ́n mí kú ọdún orí mi pè é.
Aláṣírí ni.
Ọ̀rọ̀ yìí máa ti ń jọ ìgbìrìn ọ̀tẹ̀ lójú mi.
Ẹgbìnrin ọ̀tẹ̀, bá ṣe ń pàkan nìkan ń rú. Awo ká ojú ìlú mọ́. Àwa méjèèjì à ń gba owó oṣù, kò tí ì tán bùkátà wa. Ká tó wá sọ yí pé ẹrù ẹni méjì ó wá di tèèyàn kan.
Ó pẹ́ o, ó pẹ́ ló dọ̀ṣẹ́, bàbá dá mi lóhùn o.
Ẹ mọ̀ kan, máa fún yín ní a few of this. Ẹ kọ́kọ́ fún mi ní details yẹn, kí ló kọ́ yín?
Oyinkanṣọ́lá Kájọgbọ́lá. Okay. Oyinkanṣọ́lá Kájọlá. 215. Ẹ jẹ́ fún yín ní méjì nínú àwọn yìí.
Ẹ pè wá lọ́sàn-án láti reconfirm booking yín. Ẹ wo ìṣẹ̀lẹ̀ àbẹ̀wò. Ẹ ṣé.
Kí ló dé tó ń ṣe báyìí náà? You've made your decision already, so stick by it. I must let you know. O ò lè change mind ẹ o. Ṣé society tàwa yìí kò fààyè gba kóbìnrin máa ga jọkọ ẹ lọ lọ títí. Ọ̀làjú ló dé bá wa o, obìnrin abẹ́ ọkọ la máa ń wà. Ṣé dẹ̀ mọ̀ pé wọ́n already o ti wà above? So nísìnyí, if someone has to step down, tí o step down fọkọ ẹ, ọmọ nígbéraga ló ní ni o. So bó ṣe ti rọra sọ pé wàá fi ṣẹlẹ̀ ọkọ ẹ dúró yẹn, òun ló ti dáa o. Tó bá dẹ̀ jẹ́ pé tí bóyá òun rò pé bóyá ọmọ máa kóbìnrin lọ́fíìsì ni, fi yẹn dá yẹn. Kó tó pè mí báyìí, ajá 7 mo ti gbéra lọ́wọ́ kan. So fọkàn ẹ balẹ̀, àwa wà níbí fún ọ.
Ẹ Anjola, ṣe mo dúpẹ́. Kò ń ṣe pé torí mo ò fẹ́ sí bímọ àbí mo fẹ́ máa jó wípé bóyá ó lè máa kóbìnrin. Nǹkan tí mò ń rò nínú ọkàn mi ni pé kò sẹ́ni tí ò mọ̀ pé owó mi ju tówó ọkọ mi lọ lè ṣe. As in our salary, ó ju ti ọkọ mi lọ. Nǹkan tó ń wà lọ́kàn mi nìyẹn. Èmi ń gba 250, ọkọ mi ń gba 100. Ó rí pé gap yẹn pọ̀ gan. Ẹ́ báwo la ṣe fẹ́ máa live? 250, 100.
Fọpẹ́, ṣé ìwọ lọ́lọ́run ni? Àwọn ẹyẹ tó fò lójú ọ̀run, wọn ò ṣiṣẹ́ kankan, wọn ò gbìn dépò tó fẹ́ kórè. Wọ́n dẹ̀ ń jẹun lójoojúmọ́, wọ́n ń bímọ, wọ́n dẹ̀ ń kọ́lé. Ká má ṣẹ̀ṣẹ̀ sọ àwa tí Ọlọ́run fi jọba lé wọn lórí. Fọkàn ẹ balẹ̀ náà, ìwọ kọ́ lọ́lọ́run. Bí lè ń ṣe beautiful tó yẹn, tẹ́ ń ṣe lé, tẹ́ ń ṣe lé, ta ló mọ bẹ́ ṣe ń yí mọ́nú lé yín? So fọkàn ẹ balẹ̀, Ọlọ́run á ṣe. Ìwọ fọkàn ẹ balẹ̀ o, kò sí wàhálà kankan fún ẹ.
Are you sure about this?
Yes, ma. Very sure, ma.
All the best.
Ah, ah, aláṣírí mi, olùrànlọ́wọ́ mi, bàbá o, tètè rán sí mi o. Aláṣírí mi.
Ọkọ mi, kúlé.
Tí màá kúlẹ̀ kọ́. Tí mi bá kúlẹ̀ kọ́. Ọ ìjọ wo ló bẹ̀rẹ̀ láti ṣe gbẹ̀kẹ́lẹ̀ kan ṣe? Ìwọ lọ resign níbi iṣẹ́ tí mi àti ìjọba. Iṣẹ́ tí mi àti jọ ṣe, o resign lẹ́yìn mi without my consent. No, ta ló fún ẹ ní right? Ta ló fún ẹ ní right to resign lẹ́yìn mi without telling me? Èmi àti jọ ń sùn, àjọ ń jí, o dẹ̀ lọ sí àjọ sọ̀tà without my consent. Jọ àjọ iṣẹ́ àmì ìjọ ṣiṣẹ́, à ń pa owó pọ̀, owó yẹn kò tí tó wá gbalé, kó tó wá ṣe kan rere, ó wá fẹ́ pé ìwọ tó lion share nínú owó tàjọ ń gbà, tàjọ ń contribute, kó lọ resign, kò rí dínkù wá. It's not good. Kò dáa, kò dáa, kò dáa. Wọ́n tó wú yóò dákú díẹ̀ káàtó. No, ètò ìṣe ọ̀dà kódà pẹ́pẹ́ níbo ni wọ́n àti kó resign. Mo believe pé mo yẹ kó jẹ́.
I bet you disagree with you, ọkọ mi. Ẹni tó bá lójú báyìí lójú ń tì. Mi ò lè kó aṣọ wọ̀ láàárọ̀ kí ni mò ń lọ síbi iṣẹ́. Ọkọ mi sùn sílẹ̀. Ará ilé ló máa mọ̀ lámòdì. Wèrè lára àtà máa mọ̀. Jọ̀wọ́ ọkọ mi, èmi tí mo jẹ́ ìyàwó ẹ̀ ni màá step down. Please.
Jẹ́ kí n bèrè ìbéèrè kan lọ́wọ́ ẹ̀jọ̀ dá mi lóhùn. Later wáyé, ṣó o wà ipá àkọlà ni? Me. And he's coming back with his family in the next 12 months. In the next 12 months, ó padà bọ̀ bọ́lá family ẹ̀. Lọ́tọ̀ lọ́tọ̀ tó bá dé tó bá níbi ká kó ilé, ibo la fẹ́ kó lọ? No, ibo la fẹ́ kó lọ? Èmi àtẹ́jọ́ ń ṣiṣẹ́, àjọ ń gba salary àti ìrìn kọjọ. Tó mọ̀ bẹ́ẹ̀, àti ìrìn sọ̀wọ́ sùkúl, àní mọ́tò tá a fi fẹsẹ̀ rìn, àti ìrìn gbà. Wọ́n á fi pé wọ́n tó ní lion share nínú owó tàjọ́ ń gbà, wọ́n á lọ resign láì sọ fún mi. I know, mo ṣe ẹ̀kọ́ dájú ni. Mo mọ̀ pé wọ́n fẹ́ rí ìdíkù mi, ó fẹ́ káráyé rí ẹ̀sìn mi, káráyé wẹ́ fine, mi ò tí tọkọ ìyàwó ṣe. It's okay, no! Mo tó fẹ́ ṣe nìyẹn náà. Ó ṣe gan ni o, ó ṣe gidi gan. Jẹ́ kí n sọ fún ibi táwa yìí, ṣé wọ́n tó gbé? Wọ́n tó táwa yìí. Ibi táwa yìí náà pè ní guest room, ibi tá à ń sùn rèé.
The only place a ní access sí ilé ní guest room ní àti sitting room. Ṣé o bẹ́ẹ̀? A lè gún òkè torí wọ́n ti ṣe ẹni síbẹ̀. Náà táwọn ìgbà wa wá, wọ́n wá mọ̀ pé fáìlì àwa kọ́ là ń gbé, àwa kọ́ là níbí, àwa kọ́ là níbí. Tó bá wá lé wa àwa kẹ́rù wa, àná máa sùn ọ̀gbẹ́ títì. Ó ṣe gan ni. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Thank you.
Ìfẹ́ mi, rí bó ṣe sọ yìí, ó dá má bínú. Bóun lè sùn sílé kí mi máa lọ síbi iṣẹ́. Kókó ló lórí aya. Anything tó bá ń fa àjọ máa manage ẹ̀. Ṣùgbọ́n ọkọ mi, please, you know I love you so much. Please.
Aláṣírí mi. Olùrànlọ́wọ́ mi bàbá.
Iyán ti dàtún wọ̀, ọbẹ̀ náà ti di àtúnṣe. Àbí kí ni ká ti pè é? Owó tó ń wọlé ni ò ní tó kan mọ́ yín o. Bẹ́ẹ̀ táwọn méjèèjì ń ṣiṣẹ́ gan tó ń wọlé ju méjèèjì, àwọn ò tí ì kájú lò.
Inú ọ̀gbàlà yìí gbà. Yàrá kótópó, ó gba ọ̀pọ̀ èrò tífẹ̀ẹ́ bá ti wà ńbẹ̀. Ìwọ̀nba owó tó bá wà lọ́wọ́ wa la máa fi yí mọ́. Thank God pé wọ́n fún mi ní gratitude. Màá fi wá business kékeré kan ṣe. I'm sure pé Ọlọ́run máa gbàkóso, ìyà ò ní jẹ wá.
A jẹ́ pé ọ̀rọ̀ wa ti di ọ̀rọ̀ bọ́wọ́ ẹkú bá ṣe mọ̀ ló ṣe ń fi bọ́jú. Ìwọ ẹkú báyìí sí ni mo tẹ́. We cut our coat according to the materials at hand.
Dá mi lóhùn o. Ajé o, ajé o, wá fi lé mi ṣe bùgbé o. Ajé òkúkú nísọ̀, ọmọ onísọ̀ bòjí, wá fi lé mi ṣe bùgbé o. Iye o.
Uncle, ẹ wọ aṣọ iná máa fit yín gan.
Madam, in fact, I really need taste gan ni o. Gbogbo ọjà yín ló ń ṣe múmi-múmi.
Ẹ ṣe ohun àjẹkọ́ làǹtà kò ń ṣe bíi ti òwe àwọn elélùbọ̀, because ohun tí èmi gan ò bá lè wọ̀ sára mi, mi ò lè ra sómi gbá.
That's good, that's good. Bó ṣe yẹ kó máa wà nìyẹn. Torí nǹkan tí yóò bá lè wọ̀ tó bá ń tà, ẹ̀ṣẹ̀ tó ní ìjìyà ńlá gidi ni lábẹ́ òfin.
Ẹ jọ̀ọ́, ẹ má fòfin dè mí o.
Pẹ̀lú ojú yín tó gún régé, ẹ̀yin ò ń ṣarúfin at all. Anyway, èló ni bill mi?
15,000. So next time tẹ bá ń bọ̀, ẹ̀yin àti ìyàwó yín ní kẹjọ wá o. Kẹ́ dẹ̀ mú ọmọ yín náà wá torí mo ní àwọn aṣọ ọmọ wẹ́wẹ́wẹ́ náà níbi iṣẹ́ tí gbọ́. Anjola, gbogbo ṣọ́ọ̀bù mi ti run tán, mi ò rówó mú lọ sọ́jà. Àti bí oṣù kẹta rèé tí bàbá yìí ti gbowó oṣù gbẹ̀yìn. Tipátìkúùkù la fi ń jẹun nínú ilé. Wọ́n ti lé ọmọ mi wálé láti school, all because a lè afford láti sanwó school ẹ̀. Ti sún mi.
Òótọ́ ni o, oṣù kẹta rèé láti gba salary mi iṣẹ́ yẹn gbẹ̀yìn. Gbogbo wa ní kíní yẹn affect. Mi ò mọ nǹkan tó fà á, bóyá company yẹn ní crisis ni, kò tiẹ̀ tí ì yé mi. Because wọn ò tí ì jẹ́ ká mọ̀. But internally àti mọ̀ pé nǹkan wà. Pátá àgbàgbó fún oṣù 3 olùkí wà láti wà nìyẹn.
Oh, èmi gan ọpẹ́lọpẹ́ Ọlọ́run fi survive. Tí ó bá ṣe boyfriend mi ni, kò bá má easy o.
Bí àwa gan ṣe fẹ́ máa survive kò yé mi mọ́ báyìí.
Ọ̀rẹ́ mi, orí kan dẹ̀ wà tí mo lè ṣe fún ọ, àmọ́ mi mọ̀ bóyá orí ló máa jọ lójú ẹ̀.
Kí ni ò ní jọrẹ lójú mi? Ẹni tó bá jalè ló bọ́mọ jẹ́. Kò sí nǹkan kan tí mi ò lè ṣe tí ò bá ti ní tòlè lọ́wọ́.
It's easier said than done. Torí ńsìn ló máa jọ bíi pé bóyá mo fi lọ́kùlọ̀ lọ ẹ̀.
Anjola, sọ fún mi, mo máa ṣe.
Okay. Ọ̀rẹ́ mi kan ṣèdè láti Dubai ni. Ó lóun léèyàn kan tí ó need. Yẹn kókó sọ bóyá jẹ́ fún gbogbo wọn náà wọ́n mọ̀ọ́dọ́ ni. Èmi feel pé ṣòmọ̀ tó bá ṣe ó dàbí bóyá kéèyàn ní bíi cook, because wọ́n fẹ́ kó máa tún jẹ náà, pé kéèyàn ní cook àbí housekeeper. Ó ti yẹ lọ́ọ́ máa tọ́jú ilé, tún lè ṣe kó máa ṣe house chores, ṣó ti understand? Tún lè ṣe tẹ́ bẹ́ẹ̀dì, gbálẹ̀, nǹkan tó wà níbẹ̀, bí kéèyàn máa ṣiṣẹ́ ilé ààrẹ èèyàn náà, kó dẹ̀ máa sóúnjẹ fún rẹ̀ wà tẹ́ni yẹn náà nìkan náà ni, kò ṣe bóyá ọmọ máa tọ́jú ọmọ abẹ́ntì kọ̀sọ́ náà, ọmọ wọn sí bẹ́ẹ̀, wọ́n ti lọ sílùú bòmíì náà táwọn náà ti dàgbàdàgbà ní àyè títí wọn. So bí pé kéèyàn máa kàn máa tún lè tó ń gbé ṣe ni, and the pay is good if you don't mind. Torí mi ò lè ṣe, so àti fi ìlú ń ṣe mí lára bákan, you understand?
Dubai.
Dubai. Ìlú ńlá ni. Kódà owó wọn ní value, ó dàbí tó Amẹ́ríkà ni. Téèyàn bá lọ sí Dubai tó bá ṣiṣẹ́ bí àbí oṣù 6 bọ́dún kan, tí ò bá fọwọ́ mẹ́wàá jẹun, tó bá padà sórílẹ̀-èdè yìí, á rí nǹkan gidi fọwọ́ ṣe. It's a very nice place, very beautiful.
Ìfẹ́ mi, ṣé nǹkan tó ń sọ ń sìn ni pé kí n lọ Dubai? Because bó ṣe ń sa Dubai yìí, ó ń rí bákan bákan lójú mi. Pọ̀ jùlọ jíjẹ mi, mo rò pé Dubai tó wù lẹ́kùn tó ń kà sí.
Jẹ́ kọ́rọ̀ mi yé ẹ. Kò ṣe pé bóyá mo sọ pé Dubai dáa ju ló wá mi báyìí lọ. Wọ́n máa ń sọ kíní kan ní Yorùbá. Wọ́n á ní pé téèyàn bá ń sáré kéèyàn má tẹ̀. Téèyàn bá tẹ́ tán, eré kéèyàn má kú lókù téèyàn máa máa sá. Ìfẹ́ mi, láàrin èmi àti ẹ, a mọ̀ pé a ti tẹ̀ báyìí. Eré ká má kú wáyé ká bẹ̀rẹ̀ sí máa sá báyìí. Just look at it. Wọ́n lé ọmọ wa wáyé láti school. Jọ, ṣé o mọ̀ pé ìbẹ̀rẹ̀ ẹ̀tẹ́ nìyẹn? Ẹ̀gbọ́n mi Ṣẹ́gun, àwọn tí ń pè wọ́n ti fẹ́ pè mí pa. Ẹ a máa kó ilé yẹn ní o, ẹ kinní kan, àwọn ọlọ́nkú sọ pé àwọn máa wà nílé yẹn, kinní kan nǹkan kan, nǹkan gbá àwo kan, which is embarrassing enough. Jẹ́ká mi ẹ̀ wá láwá, ó bẹ̀rẹ̀ sí kan géètì mi ní 11 p.m. Torí Ọlọ́run, torí kíni? Káláwa náà ti rówó tùjọ ni, ṣáà tí ń lọ gbalẹ̀ ni. Ó dẹ̀ mójú táwọn èèyàn fi ń wò wá. Ìlú òkè burú bí àwa la nílé yìí. Tọ́mọ tá à ń gbélé ńlá, wọ́n rò pé àwọn obìnrin wà òkè, àwọn tó yẹ kó ṣe wá láàánú gan wọn lè ṣàánú fún wa kọ́, wọ́n bí lè pé àti tó tán ni. Now, tó bá lọ sí Dubai, tó bá ṣiṣẹ́ bẹ́ẹ̀ bí oṣù 6 àbọ̀dún kan, owó yẹn á lè fi ṣe nǹkan rẹ̀. Mi dẹ̀ ní fẹ́ kọ́ ọmọ yẹn mọ nǹkan tó ń ṣẹlẹ̀ o. Mo dẹ̀ mọ̀ra àwọn ọmọdé òde òní. Láìpẹ́ láì jìnnà sí, a máa gbé nǹkan kan ṣẹlẹ̀ ni. Ó ti ń bi mí, "Daddy, when am I going back to school?" Mo ní a fẹ́ change school ẹ̀ ni. Ṣé tó bá ń bẹ̀ lẹ́rù pé bí a ti rí pé wọ́n jóbìnrin, jọ tó bá pé wọ́n lè gba ọkùnrin láyè ń bẹ̀, má lọ. Opportunity Dubai tó wà nílẹ̀ yìí, let's grab it. Jọ.
But ìfẹ́ mi, ta ló máa bá mi máa take care Ayọ̀mídé àti ìwọ náà?
Sorry.
I can't leave both of you.
I understand. I know you love your family.
Yes.
I know you want to be with us. Okay, so ṣòro nípa ti ẹ̀rí Ọlọ́run tọ́jú. Èmi náà dẹ̀ ṣe kí n máa sá pàtó. Wọ́n nípa ti tèmi mi ṣàròmọ́.
Òkùnkùn ní sọ.
I will always take care of myself. Ìwọ ni kò mọ̀ pé I love you and I will always love you. And have it at the back of your mind that you are doing this for us. It's okay. I promise you everything will be fine.
Really?
It's okay. Do this for us.
Aláṣírí mi ó lọ.
Excuse me? Listen, this is none of my business. This is not why I brought you to Dubai. I spent a lot of money láti kó girls yìí wá sí Dubai. So when you're done with this rubbish you're doing, ìwọ àtàwọn girls and meet me in my room. We need to talk. Kò òun pàtẹ òun pàtẹ ọbí pé òun nìkan ló máa tẹwọ́ pa. Let's start àtẹwọ́ now káwọn ẹni tó máa tó máa mọ̀ pa jù. Rubbish. Can you imagine?
Àṣírí mi, olùrànlọ́wọ́ mi bàbá o, tètè rán sí mi o. Ó ń pẹ́, ó ń pẹ́ ló ń dọ̀ṣẹ́. Ó ń pẹ́.
Kí ló ṣẹlẹ̀? Kò lápá. Kí ni? Ṣebí tọ́pù ni? Ṣé mo ti mú ẹ débi tí dírẹ́sì wà ní? Àbí lè rí àgbà? Àbẹ́ ìwà gbà mí. Ọmọ yẹn tí mo fi mú ẹ dé ìlú. Please, I want short, short gown, short one like this. Short come, short gown like this. Like this. Please, like this. Ẹ máa bọ̀ jáde. Let me see.
Kéré jù, kò tọ́ súnà.
Kò tọ́ súnà.
Ó kéré, ó ṣọ́ọ̀tì jù ní.
Mo ń bọ̀. Tí má ti súnmọ́ ẹ kó sọ pé kò tọ́ súnà dáadáa.
Yes.
Kí lè fún ẹ ń kù.
Ó pẹ́ ló ń dọ̀ṣẹ́. Ó pẹ́, ó pẹ́ ló ń dọ̀ṣẹ́. Bàbá dá mi lóhùn kíá.
Make up for her. Yes. Gbogbo rádàrá tó máa ṣe wá fún ojú for her. Can you help me? The one that
Àbí ronú bá pọ̀ lápọ̀jù, ẹ̀mí ẹ̀dá lè pín. Báfẹ́fẹ́ bá fẹ́ láfẹ́ jù, igi oko lè wó. Bí ronú bá pọ̀ lápọ̀jù, ẹ̀mí ẹ̀dá lè pín. Ọlọ́run dákun ṣàánú mi o.
I want something very bright. Something very tó máa tàn dáadáa. Blessing that blessing. Bọ́ síbi kò ní mo ló lọ látẹ̀kọ́. Nǹkan tí mo ní kó lọ rà ń bà wo ló ṣe lọ. Má mi kó bàtà ẹ̀dà bàtà ẹ̀dà. Ilé bàbá àgbà. Bọ́ sí má tẹ̀lé mi, bọ́ sí tẹ̀lé mi.
Ó pẹ́, ó pẹ́ ló ń dọ̀ṣẹ́. Ó pẹ́, ó pẹ́ ló ń dọ̀ṣẹ́.
Erigina ọ̀pọ̀ ọ̀pọ̀ mi, erigina mi.
Ó pẹ́ ló ń dọ̀ṣẹ́. Bàbá dá mi lóhùn o. Ìrètí pípẹ́ ó lè mú rẹ̀wẹ̀sì ọkàn wá.
Nǹkan tó fẹ́ lélẹ̀. Nǹkan tó fẹ́ lélẹ̀. Jẹ̀bi bábà. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé tó ń rojú oṣù? Nǹkan tó fẹ́ lélẹ̀.
Ọmọ ẹni lè dánmọ́ lọ́mọ.
Já lọ. Já lọ. Padà wá síbí jàre kó síbẹ̀ yẹn fún mi.
Ẹ bàbá o, dá mi lóhùn o.
Tìmílẹ́yìn. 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 Mélòó ni mo pè é?
Ẹ̀mẹ́ta ni mo.
Ìgbà tó lọ sí ọ̀dọ̀ honourable lánàá tó dé, ṣé mo pe style ló ń lò? O ò fẹ́ fún mi ní return mi àbí? Do you know how much I spent to bring you people down to Dubai? You think it is easy? And nǹkan tẹ́ ẹ̀ mọ̀ ni pé gbogbo nǹkan tẹ́ ẹ̀ ṣe, gbogbo àwọn tí gbogbo àwọn tọ́ìtì tẹ́mi gbé fún yín, gbogbo wọn ni mo ti sample.
Honorable tẹ̀sán mi lè describe bí kìíní ẹ̀ ṣe rí. Ó dàbí ìdèrí báírò báyìí, gbogbo ohun tó wà bẹ́ẹ̀ rí ṣàkàṣàkà báyìí. Ṣé mo parọ́? Mi ì parọ́. And now you're here, you're trying rubbish with me. You think it is easy? Àbúrò bí i Nàìjíríà ní 10 san 600,000 owó lé. You know how much I pay here. You think it is easy? Àbí? Ẹ̀ ń try me. Yorùbá sọ wípé eyín tí ajá fi ń bọ́mọ ẹ̀ ṣeré ló fi ń ṣe kí ni?
Ló fi ń gbé jẹun.
Tó gba òwe yẹn náà, ó máa òwe.
Ẹ má bínú.
Kí má bínú. Blessing. Wo Blessing bó ṣe rí. Blessing. Blessing dàbí èrìkì náà.
Mo sùn lọ.
Ẹ̀ ń sùn, òun ló wá sùn Dubai. You are here to sleep. So tí máa ní client sí tó bá pe fóònù mi ń sìn pé kí n gbọ́mọ kan wá and you have to just be there in the next, ṣé bó ṣe máa rí rè? Ẹ wo Blessing bí èrìkì náà, ẹ wo Blessing. Kí má bínú. Kò sí wàhálà, kò sí wàhálà, kò sí wàhálà. Fọpẹ́ ńkọ́?
Mo sùn.
Ó ń sùn. Ọlọ́run má jẹ́ kó tojú oorun dójú kú.
Àmín mà.
Ẹ ṣàmì. Ẹ fẹ́ kó tojú oorun dójú kú.
Bẹ́ẹ̀ni.
Torí mo ṣàwó náà láti mú wa. Ẹ jọ ń gbà wo mi ò ní tojú oorun dójú kú. That girl thinks she's smart. Mo mú un débì tán. Ó máa jókòó síbẹ̀ yẹn, á máa lóun òun kírun, á máa pàtẹ́wọ́ òfò. Ṣé kò mọ̀ pé kí àná ẹ̀sán bí mi sí ni á pàtẹ́wọ́, tá a bá pàtẹ́wọ́ bá tún máa gé ìdì ni, tá a máa pa báyìí, tá a máa tún à, tá a máa pa, tá a máa gé gbogbo ẹ̀. Èmi ló ń bá dán rubbish yẹn wò. Kò sí wàhálà. You girls are trying me. You think it is easy, abi?
Mummy, má bínú mà. Nǹkan tá à ń ṣe yẹn náà kò ń ṣe ọkàn wa náà, iṣẹ́ èṣù ni.
Iṣẹ́ èṣù ni?
Bẹ́ẹ̀ ni mà.
Ló ṣe pè mí mummy. O ò dá ìyá ẹ mọ̀ mọ́. Fọpẹ́ yẹn, ṣé tó bá ti di àárọ̀ ọ̀la, tó bá ṣe jí, tí mi ò bá ti jí, ẹ sọ pé kó kan ilẹ̀kùn yàrá mi kó wá bá mi. I want to do analysis for her so that she would know. Ó máa mọ̀ pé mo ṣe visa, mo ń sanwó ni, so she would know before I get angry. Ṣó yé yín? Blessing gbẹ́nu sí wá fún mi.
Okay ma.
Ó dàbọ̀.
Nǹkan tó fẹ́ fún mi.
Pé kí ni?
Mo fẹ́ kí n mọ̀ pé gbogbo owó tẹ́ fi gbé wa wá, ẹ máa rí wọn.
Máa rí. Ṣé bí mo ṣe fẹ́ rí báyìí rè? Tó ṣara gbígbẹ, ṣé bí mo ṣe fẹ́ rí rè? Ìgbà tán náà ní kò fún ẹ lówó tó dé, ṣé bí mo ṣẹ̀ṣẹ̀ wá bẹ́ẹ̀ láti wà lẹ́ẹ̀rẹ̀?
Iṣẹ́ èṣù ni mà.
Iṣẹ́ èṣù èṣù yẹn ló máa ba tiẹ̀ jẹ́, olórí burúkú ọmọ. Kó ṣì kúrò ń bí ìjọ. Bó ṣe lórí gbígbẹ. Kò lè ṣe kékeré náà, ṣe pé kíní ọlọ́rẹ́bù náà kì í ṣe bí báyìí lọ́dọ̀ báyìí. Eré ìdílé ní ṣàkàṣàkà yìí.
Ọpẹ́. Ọpẹ́. Fọpẹ́, àbí kí ni wọ́n porúkọ ẹ náà? Mo wò ó bóyá wọn kò ní dàmí lówó. Àmàdàmú ní kí n pè é wá, àlejò ẹ̀ ń dúró dè ń ta o. Ó bá wù kó dáhùn, má wù má dáhùn, àlejò ẹ̀ ń dúró dè é. Á dẹ̀ máa láyé wọlé, á máa láyé wọlé. Á lóhùn kiri, wọ́n nìkan lọmọ Ọlọ́run ni. Ẹ́ wo bẹ́ẹ̀ tó ń gbé wá ṣe ń Dubai nìyẹn.
Bí mo ṣe lálàá yẹn nìyẹn o. Ó dẹ̀ mọ̀ pàlà mi máa ń ṣe. Kí wá ní ká ti gbọ́, èmi alájà tí mo kọ yín kí wá lọ máa ṣiṣẹ́ tí ò tọ́ sọ́nà nílùú òyìnbó. Mi ò rò pé mo lè ṣe o.
Ọ̀rẹ́ mi, jọ̀ọ́ máa fẹ́ bi ẹ́ ní ìbéèrè kan àbí méjì. Kí ni orúkọ ẹ̀ tó rí lójú àlá yẹn, àti pé fún mi ní description díẹ̀ nípa ẹni yẹn? Báwo lẹni yẹn ṣe rí?
Orúkọ tó dá yẹn, Miss Daniela, òun lórúkọ ẹ̀ lójú àlá mi. Ó slim báyìí, ẹsẹ̀ ẹ̀ gbẹ, ẹnu ẹ̀ dẹ̀ mú.
Ẹ wò ó, má wulẹ̀ làágùn jìnnà. That description doesn't fit at all. Daniela lórúkọ tèmi náà sọ yìí jẹ́ lóòótọ́, àmọ́ wọn jọra wọn. Ìtẹ̀mí sọ yìí, ó lómi lára dáadáa bíi tèmi báyìí ni. Kò dẹ̀ ga, ó kúrú, ẹsẹ̀ ò dẹ̀ gbẹ. Ṣoṣo pé wọ́n fi ibi kankan jọra wọn rárá. Ẹni tẹ́mi dẹ̀ sọ kì í ṣaṣẹ́wó dépò tó máa mú yàn kan lọ ṣaṣẹ́wó. Ọ̀rẹ́ mi ni. So are you by chance telling me pàṣẹ́wó lèmi náà? So why tí mo ṣe máa ní pé kán lọ fi ẹ́ ṣaṣẹ́wó? Wọ́n no need house help. Probably wà fún wa máa sóúnjẹ náà. Cook stroke house help stroke Gardener, ṣó gbogbo ẹ̀. Kí o ṣáà ní ẹni tó máa bá sọ̀rọ̀ nù lé ní ẹni ẹ lówó. Mo kò sí ẹ̀kọ̀ọ̀kan pẹ̀lú ẹ̀. Kó kàn máa ṣe house chores, kò dẹ̀ máa sóúnjẹ fún tán.
Anjọlá, o ṣé, mo dúpẹ́. Ọ̀rẹ́ bí ọmọ ìyá ni ẹ́, ọ̀rẹ́ bí tiẹ̀ ṣọ̀wọ́n. Mo really appreciate it.
Ẹ sáré parí lẹ́gà tí mo ṣe lọ́wọ́. Kí n take
Báwo wá ní iṣẹ́ báyìí?
Ọ̀rẹ́ mi, mo ti fẹ́ kú. Torí gbogbo iṣẹ́ ìbá wọn da gbogbo ẹ̀ lé mi lórí. Èló dẹ̀ mo ń gba mi ìgbowó tó ẹ̀ kí wà ní tèmi báyìí. Wọ́n ti ṣe pa mí o.
Má worry, how you might increase that salary lágbára.
Ọ̀rẹ́ mi tí mo sọ̀rọ̀ ẹ̀ fún yẹn pé wọ́n interested nínú iṣẹ́ tàṣọ yẹn. She's the one, and I'm sure she'll do a very good job. Daniela nìyẹn.
Ẹ kú jókòó.
Anyway, gẹ́gẹ́ bí Angela ṣe sọ, Daniela lórúkọ tèmi. Ṣé rí, mo fẹ́ nígbàgbọ́ pé a lè ní problem kankan as long as tí ẹ bá ti lè deliver.
Kí ni eégún mi ṣe tó lóun ò farọ́jò? Even kó jẹ́ ká máa wọ pampers fún àgbàlagbà àbí ká máa kógbẹ́ àgbàlagbà, ká ṣáà ti ṣèkẹ́, ká ti ṣèkẹ́, kò sí èyí tí mi lè ṣe ń bẹ̀.
Wo ọ̀rẹ́, because àti dọ̀rẹ́ náà nìyẹn, ṣé o ti rí wo kó ṣáà ti mọ bó ṣe máa ṣe kẹ́ ẹ́, ṣó mọ̀ tó máa ṣe gẹ̀ tó máa lápẹ́pẹ́ fún, I mean, wá ṣàfi gbogbo ẹ̀, tó bá ti lè ṣe yẹn, kékeré lè tó kù.
Òun ni kó ṣáà máa bójú mi jẹ́ tó bá dọ̀hún jọ kọ̀ọ̀dọ̀ ọ̀rẹ́ mi dáadáa ni.
Hey, baby.
Aláṣírí ni.
I miss you.
Olùrànlọ́wọ́ mi bàbá o.
Ilé ilẹ̀ ṣe ń bíbà. Ẹ wò Daniela ti pè mí kóun ti fẹ́ dẹ́pọ̀tọ̀ ẹ já lọ náà.
Mo mọ̀ pé we are used to being together all the time, so.
Ó yẹ mi, ẹ bọ ẹja lọ, mo pé traffic airport ẹ máa ń crazy gan. Ẹ rọrọ ẹ má fún ọmọ yẹn papọ̀ máàrin. Nígbà tí n ṣe pa ṣẹ̀ṣẹ̀ gbé ìyàwó ní ẹja lọ, àbí?
Ó pẹ́.
Ìtẹ́jẹ́ ló jàre ẹkùn gbẹ́dẹ́ fún ara. Ṣe jàre. Ẹsẹ̀ fẹ́ ra yín ni ọmọ tẹ́ tí tó ti dàgbà tó bàbá ẹgbẹ́ ìkòjọ́.
Ó pẹ́ o, ó pẹ́ ló dọ̀jẹ́, bàbá dá mi lóhùn o. Ìrètí pípẹ́ ó lè mú rẹ̀wẹ̀sì ọkàn wá. Ìrètí pípẹ́ ó lè mú rẹ̀wẹ̀sì ọkàn wá. Tó bá lọ pẹ́ jù ọmọ ẹni. Aláṣírí ni olùrànlọ́wọ́ mi bàbá o, tètè rán sí mi o. Aláṣírí mi, olùrànlọ́wọ́ mi bàbá o, tètè rán sí mi o. Ó pẹ́, ó pẹ́ ló ń dọ̀jẹ́. Ó pẹ́, ó pẹ́ ló ń dọ̀jẹ́, bàbá dá mi lóhùn kíá. Ó pẹ́ o, ó pẹ́ ló ń dọ̀jẹ́, bàbá dá mi lóhùn o. Ìrètí pípẹ́ ó lè mú rẹ̀wẹ̀sì ọkàn wá. Ìrètí pípẹ́ ó lè mú rẹ̀wẹ̀sì.
Èmi Gbémisọ́lá, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba àti àwọn òbí tí mo gbára wọn jáde lọ́jọ́ tí wọ́n bí tó wá fẹ́ sọ mí lórúkọ lọ́jọ́ súná mi tó sọ mí ní Gbémisọ́lá. Ah, orúkọ mi ti rò mí, èmi ni nílùú Dubai. I can't believe, mi ì lè believe.
Ọlọ́run ṣeun ọ̀rẹ́ mi, ká wá orúkọ rere fún mi. Èmi Ọláwùnmí, mo dúpẹ́ fún Ọlọ́run tó fún mi ní àyè àǹfààní láti kórè oko délé. Ah, I'm so happy.
Báwo ni iṣẹ́ wa? Okay?
Fine ma, yes ma.
Bọ́dún náà, ṣé pé Fọpẹ́ ṣì ń gbàdúrà látàárọ̀ ni?
Wọ́n ń gbàdúrà látàárọ̀ ni.
Anyway, ọ̀rọ̀ gbogbo alókùnkùn fàdúrà. Wo tẹra mọ́, tó bá ti ṣe tán, ẹ sọ fún pé kó rí mi nínú yàrá mi, ọ̀rọ̀ wà.
Okay ma, all right ma.
Àwọn ló gbàdúrà. Rántí mi ò, Gbémisọ́lá o. Gbémisọ́lá lorúkọ mi o.
Jọ, nítorí Ọlọ́run, máa rántí mi nínú àdúrà. Ọlọ́run jọ, jẹ́ kó lóun fún mi ní owó, jẹ́ kó lóun fún mi ní mọ́tò, jẹ́ n lè kówó délé.
Gbémisọ́lá lorúkọ tèmi, kí sóríire lọ sí. Ọ̀rẹ́, jọ tó rọ náà, kí ni àǹtí mi wọ́n ní pé ká wá máa ṣèbúra, ká máa mu omi? Irú rubbish wo nìyẹn? Ayé ti lajú náà, irú gbogbo kí nìyẹn? Torí pé wọ́n kó wa wá sí Dubai nsìn, ojú òrìrì ẹ̀rì náà wá ní ká wá máa búra, àbí kí ló rí sí i?
O lè blame madam o. Nǹkan tí madam rò ní wípé tá a bá ti délùú yìí, tá ti bẹ̀rẹ̀ iṣẹ́, táwa náà ti ń ṣiṣẹ́, tá ti ń gbowó ńláńlá, owó yẹn lè lọ wọ̀ wá lójú ká sá lọ. Kan tó fà á nìyẹn.
Òótọ́ ló sọ, because èèyàn burúkú wọ́n ti bẹ̀rù èrè jẹ́, so mi blame àǹtí, because èmi ti fẹ́ máa bínú tẹ́lẹ̀ pé rubbish wo nìyẹn. Ọ̀rẹ́ mi, ṣé o mọ̀ pé àwọn ọkùnrin gọ̀?
Why?
Wàhálà ọkùnrin gọ̀, wọn ló gọ̀ jù láyé. Wọ́n máa ń rí àwọn obìnrin ní rí pé mo mú gùn ni. Nǹkan tí mò ń sọ, ṣé òun bá mi lọ ṣá? Ọ̀rẹ́ mi, ṣé mo pé tí ọkùnrin bá rí obìnrin tó bá lòun love ẹ̀ lórí level táwa jọ wà yìí, ṣó ti yẹ? Ọkùnrin kan iná ló máa gba bí ta máa jọ sùn o, àti máa ṣeré o, òun náà ló máa fi gbogbo agbára tọ́lọ́run tó máa fi ṣiṣẹ́. Obìnrin á dẹ̀ gbádùn ẹ̀, because irú mi mo gbádùn ẹ̀ jù. Tábà tó wá ṣe tán, á tún ṣe kí ni, á tún ka owó fún mi. Eléyìí tó bá fún mi lówó pé mo tiẹ̀ mo ṣàánú ẹ̀ ló fún mi ní 400 grams. I'm telling you. So tán bá wá ṣe tán náà, wọ́n máa ní ẹ tó bá dé ta ẹ, ọmọ yẹn mo ti ṣiṣẹ́, mo ti ṣe kinní kan. Jọ nínú obìnrin àtọkùnrin ta lọ́dẹ̀? Èmi tó ṣiṣẹ́ mi, tó fi gbogbo agbára tọ́lọ́fẹ́ tó fi ṣetán, tó ṣetán tí mo gbowó, ṣe pé dìdìrín làwọn ọkùnrin.
Wait, gbogbo obìnrin kọ́ ló máa ń enjoy ẹ̀. Gbogbo wa kọ́, yeah. Gbogbo wa kọ́ ló máa ń enjoy ẹ̀.
Ṣé wọ́n ń enjoy ẹ̀?
Èmi ò enjoy anything níbẹ̀. Yeah.
Ọ̀rẹ́ o ti sick o.
Èmi ò kí ń enjoy ẹ̀ o. Owó tó wà ń di ẹ̀yìn ló jẹ́ kí n máa ṣe.
Bó ìgbà tó ń bọ̀ wá sí ibí báyìí, wọ́n á dẹ̀ ti lọ kí agbo tó dáa. Ó mọ̀ pé ṣé o mọ̀ pé ó máa ń dùn mí?
Anyway, èmi ò ń ṣèyàn bíi tiẹ̀ ṣá.
Àdùn wà bí ọ̀rẹ́ mi, gbàgbé pé à ń ṣiṣẹ́ yìí. Tí bá ti rí báyìí, ó máa dàbẹ̀ ni pé mo ro oúnjẹ ni. Ah! Mo dùn. Bọ̀ ọ̀rẹ́ mi, ṣúrí, má bínú, ṣé mi ti máa rojọ́ jù?
Mi, ayé mi ti bàjẹ́. Ọlọ́run ò lè dáríjì mí. Ọkọ mi ò lè dáríjì mi àtayọ̀mídé ọmọ mi. Mi ì mọ ipò mi tí Miss Daniela fún wa mọ́ lánàá yẹn. Wípé mo lẹ̀ ní.
Babe, ayé ò bàjẹ́ náà. Ah, wọn ò ṣàfún ẹ lómi poison. Wọn ò fún ẹ lómi tó máa scatter everything. Omi tó máa ṣoríire, òun ló fún ẹ mu náà.
Mi ò lè understand bí mo ṣe ń fi o. I love my family. N ò lè fi wọ́n ṣeré rárá. Ọkùnrin bíi mẹ́rin márùn-ún lójúmọ́, kí ló dé lórí kí ni lórí ara wo? Ọkọ mi máa ń kẹ́ mi, ó máa ń gẹ̀ mí lé ni. Ká má ti wá sọkùnrin tó jẹ́ pé máa náà fẹ́ sanwó, wọ́n máa lo owó gbèsè ayé olówó ẹ̀. Kọ́ ló ń dá ìjì mi, ẹ bá mi gbàdúrà, kọ́ ló ń dá ìjì mi. Wọ́n lè ti ní kí n má sọ fẹ́ dẹ Ọlọ́run kankan. Tí n bá sọ, mo máa kú ni.
Babe, mo understand nǹkan tó ń ṣe ẹ́. Ọlọ́run ti bá wa ṣe pé kíní ìwà yìí yẹn kò ń rídìí mítà. Tó bá ti dé Nàìjíríà, wàá rárá lọ, wàá fọ̀, wàá fi ṣe, ó máa padà sípò. Tó bá dé pé òrò alum, lọ lo feminine wash, it will come back. Ah, ọsàn wẹ́wẹ́ náà dé wà ń bẹ̀ náà, ó lè lọ ọsàn wẹ́wẹ́. Ah, torí pé èmi ò wọ́n tún lé ayé tèmi ṣe ni o. Gbogbo ìgbà táwa Nàìjíríà náà, oṣù free la máa ń ṣe. Àmọ́ lọlé boyfriend gan, wọn ò ní fún ẹ lówó mọ́tò. Tó bá débẹ̀ gan, tó bá bóbìnrin bẹ̀ ni ó máa bẹ̀ wá tún wọlé náà ni. So wọ́n ayé ò bàjẹ́, ayé ò bàjẹ́ rárá. Ọlọ́run, ayé ò bàjẹ́, ayé ò bàjẹ́, wọ́n máa sọ bẹ́ẹ̀ lórí owó.
Okay, send the files to my office. As soon as I make something, I'll send it back to you. No, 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 no. No, má ṣe bẹ́ẹ̀ o. Ah, no, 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 má ṣe bẹ́ẹ̀. Ah. Okay. And the other mail, no, mail it to me. Yeah, mail it to me, mail it to me. It's okay. All right. No problem, no problem. All right. Have a nice day.
Angel! Come on. All right. Listen to me. Listen to me. Remember, you must always be a good girl. Always be of good character. Okay? Now, I promise I'm going to be a good girl. All right? And you must always come out first. You must top your class. And remember that he loves you. Give me five. Yeah, that's my girl. Now let's go.
Aláṣírí mi, olùrànlọ́wọ́ mi, bàbá o, tètè rán sí mi o.
Hey!
Ó pẹ́ ló dọ̀ṣẹ́, bàbá dá mi lóhùn o.
I really appreciate you. In fact, ẹ ṣé gan, I'm so grateful.
You're most welcome. Ẹ ní láti máa dúpẹ́ lọ́wọ́ mi.
Ìfẹ́ mi ni.
Bọ̀kan náà ni wá kí lédè tí mi lè gbọmọ yín sọ́dọ̀ yín onílé ní. Bọ̀ ṣé kò sí tẹ́pẹ́?
Ẹ wo, kọ́ ló ń ṣàánú wa ni. Traffic tẹ̀lé ibi iṣẹ́ mi kọ́ pẹ́ kò bí iṣẹ́ náà. Traffic
I understand, ọ̀rọ̀ orílẹ̀-èdè wa ìkọ́ ló ń ṣàánú wa.
Mọ́mí ẹ náà ní kí n máa kí n pẹ̀ ṣe gan-an ni pẹ̀ kó tọ́jú ẹ o. Irú fa ó really really àánú mi, ẹ ṣé gan.
Ẹ bá mi kí o tọpẹ́. Ọmọ jẹ́jẹ́ náà lọmọ yín sókun fún mi problem.
Yeah.
Oh, no, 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 don't say that. You don't need it. Carry over. Alright, I'm gonna miss you. Yeah, bye bye, darling. Ẹ bá ń tọ́jú ọmọ mi o.
Ẹ ṣe yàrá wọn.
Fìlà máa wo bẹ́ẹ̀ ni mo dé. Gèlè máa wo bẹ́ẹ̀ ni òwe. Aláṣírí mi.
Ṣé báyìí tí mo lọ ṣe láti bó ṣe ń ṣe ni?
Tètè rán sí mi o.
Ṣé kì í ṣe àwọn ọmọdé rà? Àwọn wo ṣe àwọn ọmọdé rà? Àwọn olùfẹ́jọ́ fẹ́ pa mí.
Madam, kí ló ṣe tó ń bàjẹ́ mi?
Láì ṣalápọn.
Tí ẹ̀mí mi ò bá ti bọ́ sínú mi, máa ṣọpẹ́.
Ọpẹ́. Kí ló farú èdè yẹn?
Olórí burúkú. Ẹ ọ̀nà tí madam gbé mi. Kò lóun ò pa mí. Mi ò experience gbogbo style tó ń bá mi ṣe. Gbogbo kìíní ló dùn mí.
Láì ṣọmọdé, láì ṣe bèbíà. Adúrú ẹ̀, ṣọ́ndẹ̀rù kìíní lábarúgbó ni. Wá tí madam bá ti fẹ́ lọ gbé ẹ ṣiṣẹ́ àwọn guys yìí, jẹ́ ká kó ẹ. Ó náà wọn kókó tó máa fi ṣe tó jẹ́ pé tí kìíní yẹn bá wọlé, a máa wọlé, a máa jáde, wọ́n kó máa dùn mọ́ ẹbí ṣúgà ni.
Ẹ wo, kò lè yé yín. Èmi ni mo mọ bí ara mi ṣe ń ṣe.
Ó jẹ́ kí baby ṣàlàyé nǹkan tó lọ ṣe fún ẹ lánàá. Men wàá já.
Ta ni? Eléyìí. Ẹ̀mí àbọ̀ ni, kò lè cope.
Ó ní kú dẹ́ra yìí. Ló ti gbọ́. Tó bá ti ń ṣe ìwọ náà máa ṣe style fún un. Wàá fi kíní sí dáadáa. Tó bá fi kíní yẹn máa wọlé, máa jáde kò ní ṣòwò ni.
Ọ̀rẹ́ ọ̀rẹ́, jẹ́ ká máa lọ sínú room wa.
Jẹ́ lọ jàre. Wo wá sùn, Ọlọ́run àbẹ̀ ṣe.
Ó ti tó yín náà, yín náà ẹ máa lọ.
Ọ̀ kí ni? Àwa jí ti nǹkan tó lọ fún ẹ wá ń lé wa lọ. Kí ló dé?
Má worry, má worry, má kú láwọn. Má worry.
Madam, mo ń lọ, mo ń lọ, ó ti sún mi. Kí ló dé? Madam, mo ń lọ. Ọ̀tọ̀ ní nǹkan tẹ́ ní mo fi wá ṣe ní Dubai. Ọ̀tọ̀ ní iṣẹ́ aṣẹ́wó, iṣẹ́ ẹ̀gbẹ́ tẹ́ ń gbé mi ṣe. Kí ló dé? Ewu gbogbo ara mi, ewu gbogbo ara mi ṣe kó ṣe. Nǹkan tí ọkọ mi ò lè fi mí ṣe ni. Oríṣiríṣi àwọn èèyàn. Mo ń lọ lẹ́ẹ̀mẹrin, ẹ̀ márùn-ún.
Gbé gbogbo ẹnu òṣì ẹ, gbogbo ẹnu ẹ, gbogbo dákẹ́. Ọ̀rọ̀ rírùn wo ló ń sọ jáde lẹ́nu? Ẹ̀ẹ́n, ìgbà tó ń jẹ́ o mọ̀, wọ́n gbọ́ ẹ̀ ń lọ four rounds, ń lọ five rounds, kò dùn mọ́ ẹ. Mo béèrè ni o, ò yáta o pajúdé.
Ẹ́ o ò yáta, o pajúdé, o ò ṣe yòòyà, sásùn kàkà gbọ̀fẹ́ ni. Wọ́n fún ẹ kọ́rẹ́sì, òun gba dọ́là, òun gba gbogbo ẹ̀. O rò pé òkúta ìṣojú òkúta lójú ẹ̀. O ò ṣe kí ni wọn ò fi pọ̀npọ̀n gba ẹ̀ rí. Tó ti gbọ́, ìwọ gbọ́ pọ́mọbìnrin òkè pa kò ń pa owó pé délé. Mo bèrè lọ́wọ́ ẹ ni. O rò pé mi wá ṣeré bí Ìbàdàn, mo wá ka kite. Àmọ́ mo wá mọye flight tó ń land ní Dubai. Mo bá jẹ́ fún ẹ ní èpè. Tó ti yẹ kó jẹ́ kí owó ti tèmi kó pé. Tó ti ọ̀rọ̀ mi yẹ. Kí ló sọ? Wọn ò bí ẹni wọn bàtà bẹ́ẹ̀ máa bá mo máa bá yẹ jẹ́ láti bí báyìí. Wọ́n máa gbọ́ Naija.
Madam, mo pé kí n má kúrò lu ilé ni, irọ́ lè pa. Màá kúrò nílùú ilé ni. Ṣé ti gbọ́? Mo lọ́fọ̀ ọmọ mi, mo lọ́fọ̀ ọkọ mi. Ṣé ti gbọ́? Èmi ń lọ, mo ń lọ for good.
Pẹ̀lẹ́, o ò lè lọ. Ó fẹ́ lọ. Ẹ bọ́ sọ́nà kó máa lọ. Torí pé ó dá mi lójú pé òní fẹ́ joyè bí ẹlẹ́rìí tó bá máa ti délé. Torí gbogbo owó iṣẹ́ tó ṣe pátápátá, máa make sure pé gbogbo ẹ̀ ni mo gbẹ́sẹ̀ lé mi fún ẹ.
Madam, mi ò worry. Ẹ bá kó lọ. Wo mi ì fẹ́ ₦1.
Alábùkù alábùkù, ìwọ yọ̀ǹda owó iṣẹ́ ẹbí ẹ̀kọ́ torí o rò pé mi ò mọ tó dá gbogbo owó tó pa pátápátá, àwọn tí mo ti fún ẹ sẹ́yìn, gbogbo ẹ lọ fi ra góòlù, lọ kó jọ gbogbo góòlù yẹn, gbogbo aṣọ, gbogbo bàtà, everything pátápátá, gbogbo ẹ ni mo máa kó tí máa make sure pé o ò mú aṣọ ẹyọ kan báyìí òun délé.
Ṣé gold? Family mi tí mo fi sílẹ̀, mo máa lọ, mi ì fẹ́ kankan mọ́.
Lọ bèrè mi dáadáa, mi ò jẹ́ Daniela lásán o. Wò ó, màá dà ẹ́ láàmú láti Dubai yìí, màá dà ẹ́ láàmú dé Naija. Orúkọ ló ń roni ni. Màá bá yóò ta ẹ̀jẹ̀ débi pé àtọkọ àtọmọ tó rò pé òun lọ bá Naija yẹn, wò wọ́n máa rí ẹ bá wọn máa sọ̀kò pa ẹ́, wọ́n máa bẹ́tọ́ sí ẹ lára ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, because torí fídíò ẹ, gbogbo cable channel Naija báyìí, gbogbo local stations, gbogbo ẹ lọ́tún lọ́sì láti Dubai ń bì báyìí ni màá ti bá yí ẹ jẹ́. O ó rẹ̀ kó o ti mẹ́tò bá kó.
Ẹ pín Dubai, ẹ lọ pín ìlú owó, mi ò máa ń jì. Á ní mi ìwọ́rí, ṣé náà ọmọ tèmi o, ọmọ mi àtọkọ mi, ó ju gbogbo nǹkan lọ. Tó ti yẹ yín, mi ò máa ẹ lọ pín òkè láyé pín. Kíkẹ́ má kúrò mi lẹ́nu, irọ́ ni mo lè kú. Tẹ́lá ní kí n gbógun aṣọ ọrùn mi, mo lè rìn ìwòwò lọ sí Nàìjíríà. Tẹ́lá ní bọ́ṣọ ọrùn mi tẹ́tọ́ rà fún mi, mo lè rìn ìwòwò lọ sí Nàìjíríà. Wọ́n pé kí n má kúrò mi lẹ́nu.
Mo pẹ́.
Báwo ló ṣe wọlé?
Báwo lẹ̀yin náà ṣe ṣí inú igi tí ń sílẹ̀? Ẹ ṣí main door lẹ̀. Àwọn connecting doors ń gan ṣíṣí náà wà títí tí mo fi dé bíbá.
Oh, I see. It's okay. Wọlé, jókòó.
Mo ṣe má jẹ́ àjò.
Kí ló ṣẹlẹ̀?
Every time I come here, it's either you tell me, jókòó, kí ló máa mu, kí ló máa jẹ, or ká sọ̀rọ̀ nípa ìyàwó ẹ̀, or ká béèrè pé àwọn ọmọ nǹkan, or we talk about Nigeria, or kò ní business proposal tá fẹ́ discuss. Why don't we change the topic this time?
You see, ṣé o mọ̀ pé ọ̀rẹ́ ìyàwó mi ni? And we shouldn't be this close.
What's wrong in being this close?
Around.
Now, let me show you what around is.
Eléni ní ayé.
Ọ̀rẹ́ ìyàwó mi ni.
Something like this. Bàbá eléni ní obìnrin kó má ṣe lọ́wọ́ lọ́rọ̀ mi bàbá.
You know what?
Ilé wa tó dùn yìí o, adùn kó má ṣe tán níbẹ̀
To be serious, my little thing.
Really?
láyé o. Ìfẹ́ mi.
Ah, mo já sí ìgbà yẹn, but you know, mo ọ̀ya ti bí náà. Orúkọ máa ń dọ̀ ní kò ń jẹ́ kí n lè.
Kí And then you know what? Mo make owó ìyàwó ẹ̀ extra extra large. Kò ń ṣe small àbí medium, extra large ní package. So package yẹn ó pọ̀.
I knew it. Mo ṣe fún rigid lọ. Kí ni mo ṣe fẹ́?
Ó náà ni she's rigid, ó kàn máa dúró sójú kan bí ṣe gidi ni.
Tí máa fẹ́,
Èmi máa yí gbá ní kiri yí kiri.
tí máa fẹ́, tí máa fẹ́ class ẹ̀, màá kọ́ fún ní simple and casual.
Mm.
But tí máa fẹ́ class ọ̀, I give you, she got it up.
Mm-hmm. Yeah.
Ọkọ mi. Anjola. Ọkọ mi. Kí ló ṣẹlẹ̀? Àlá ni mò ń lá. I'm in trouble. Mi best friend mi tó ṣàtọ́nà mi wá sílùú Dubai lórúkọ. Mo lálàá pé òun àtọkọ mi wọ́n jọ ní àṣepọ̀ lórí bẹ́ẹ̀dì wa. Ah, mo ti rógun.
Babe, ah, àlá lásán ni. Irú nǹkan bẹ́ẹ̀ yẹn máa ń ṣẹlẹ̀ dáadáa gan ní real life. I'm telling you.
Gbogbo tó ṣẹlẹ̀ sí mi yìí, mo ti fi lálàá rí wípé wọ́n gbé mi wá sí Dubai, wọ́n wá fi mí ṣiṣẹ́ o. At the end of the day, àlá yẹn ló ń ṣẹlẹ̀ báyìí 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 báyìí. Bóyá torí mi ìdẹ̀ gbàdúrà gbà yẹn ni irú kan báyìí ṣe ṣẹlẹ̀ sí mi nílùú yìí. Bọ̀ nísìnyí báyìí, àdúrà mi ò tí tó, mo máa bẹ̀ sí máa gbàdúrà mi. Àìwọ lọ.
Gbàdúrà gbà yẹn, mo má bínú, mo fẹ́ sùn.
Ah, kálá lọ alábìírán bí má jẹ́ kó ṣẹlẹ̀ sí mi. Ìwọ ló ń jò ó. Ah, Àjọlá, ó pọ̀ mi. Ìwọ ló ń jò ṣàánú mi. Inú ọkùnrin náà. Mo ti jí. Mo ti jí. Mo ti jí. Mo ti jí o.
So, do you miss your mom? Yes. Very much. So, if she comes, what do you think she's gonna buy for you?
Anything.
Like bum shirt, your hairpin.
Ah ah, ó ga. Kú jókòó.
Àwa ènìyàn o.
Àná ètò wa kí wa yìí, kí ni nǹkan àlejò báyìí o?
Ṣé mi wá jalè?
Ó dáná kí lára ibi iṣẹ́ ní nǹkan ara lè gbà yẹn. Torí mi tẹ̀ wá lọ́bẹ̀ ńlẹ̀, mo lọ check in sẹ́n. But ó yẹ kí n lọ sójà láìpẹ́ kí n ra àwọn kankan ọ̀bẹ wá, so maybe before you leave, eh?
Mo fẹ́ lọ sọ́jà tí mo dẹ̀ wá ń bìbà. Obìnrin ló ń ra nǹkan lọ́jà náà. Jẹ́ kí mi lọ rà má dẹ̀sẹ̀.
Okay, tó bá insist. Jẹ́ kí n get owó fún ẹ kó bá ara nǹkan bẹ́ẹ̀ wáyé.
Alright. So, we're saying things like your hairpin, bum short, slippers. What again? Shoes. Shoes. I know you love shoes, right?
Chief, chief, ẹ̀yin ò tiẹ̀ kí n fẹ́ jẹrun kàṣẹ́ ti yín rárá ni. Ṣé mo ó máa ń surprise mi bẹ́ẹ̀ ṣe máa ń get information jáde nínú ilé mi yìí o. Yìí pé nǹkan tó tún wà nílẹ̀ yẹn ó bad. Ẹ̀yin náà wá fẹ́ wá taste ẹ̀ àbí?
You see, my dear, sórí mi ò dáa. Tó bá wò mí látòkè délẹ̀, wàá rí pé mi ò dáa. Kò tún yẹ kó n tún máa jẹ nǹkan tí ò dáa. Nǹkan tuntun tuntun ló yẹ kí n máa jẹ. And sórí, mo ti gbọ́ information yẹn, mo wá wò pé ìròyìn ò máa tá fojúbà. Ẹni tó bá débẹ̀ tó fojú rí ló lè sọ. Jẹ́ kí èmi náà débẹ̀, jẹ́ kí n jẹun ayọ̀ yìí, kí n lè rí pé rere lolúwa. Mo mọ̀ pé ó lè ṣí fún mi náà
Ẹ̀yin ẹ àìmọ̀ pé ẹ̀yin náà ṣọ́. Ẹ wò ó, ẹ má worry, èèyàn tó dáa ni yín, ẹ̀yin náà máa ń sanṣu tó dáa. Ah ah, nínú gbogbo àwọn customers tí mo ní ní Dubai àti bọ́ Dubai pátápátá títí dé charger, ẹ̀yin no, ẹ gbàgbé, ẹ dúró re báyìí ni. Ah, àwọn ará Abu Dhabi gan máa ń bá mi fà á ni. Wọ́n á ní, "Ah, kí ló ṣẹlẹ̀, Daniela? Why is it always Dubai and bọ́ Dubai? Eh, why not here?" But then ẹ mọ̀ pé ẹ̀yin, ah, ìdíra mi bó ṣe ga lélẹ̀.
Ọ̀rọ̀ òdì la fi máa dára lóhùn àná. Madam Diana ní kó máa bọ̀. Wọ́n ní ìpẹ́ kó máa bọ̀, dá mi lóhùn. Ń jọ wá lójú.
Ẹ ṣe èèyàn ọbẹ̀, mo gbọ́dọ̀ tọ́jú yín dáadáa.
Orí ẹ ti pé.
Ẹ wò mo tiẹ̀ ń bọ̀ tèmi. Àwọn sọ àwọn fàyín tí mo ní kò pè fún mi ńkọ́?
Ìgbà tí màá dé, ó ti yẹ kó yẹ ó ń kírun lọ́wọ́ ni.
Mo dẹ̀ ń bá sọ̀rọ̀ bí ẹ̀nà bí odi bí odi ló fi ń.
Ẹ ok. My honourable. Ẹ wò ṣe ti ẹ̀yin, ẹ má worry ẹ̀ tì mí. Ẹ mọ̀ pé èmi wà in position láti take care of the situation yìí. Ah, kí ló dé, kí ló dé tẹ wá sáré ní mood swing?
No, not really. No, okay. No, kò sí wàhálà.
Ẹ wò, ẹ má dára yín láàmú. Ẹ fọkàn yín balẹ̀. Gbogbo yín tẹ̀yin ronú lọ, ẹ gbàgbé yẹn. Èèyàn ń kírun, ẹ sọ fún mi, ọ̀rọ̀ ta ni ò fàdúrà? Ọ̀rọ̀ àwa náà ń fàdúrà ń bíbá yẹ mọ̀ pé lè jìnnà sí bíbá. Ẹ má ọ̀ kò sọ́nà níbo níbi tẹ́mi wà, tábà rí ibi tí ò sọ́nà, a máa lànà sí ni. Kò sọ́nà bo.
I will trust you. Ṣé kìí ṣì jókòó?
Fọpẹ́, what is the meaning of all this? Eh? Chief wà ní living room, wọ́n ti ń dúró díẹ̀ látẹ̀ẹ̀kan, owó jókòó síbí báyìí, ó lóun kírun, àbí irú amúniṣẹ́ lọ́wọ́n ẹ̀dá wo nìwọ yìí ń sìn?
Madam, ẹ má bínú, mo ti jẹ gbèsè irun yìí, mo wá ní kí n sáré san.
Wá, kí ló kọ́ mi pẹ̀lú pé ó jẹ gbèsè irun? Kí ni ẹni ṣe pẹ̀lẹ́ mi? And yé máa madam mi, èwo ni ṣé ọdún mélòó la fi jura wa lọ?
Ó ga o.
Chief, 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 ṣé gbogbo ilé ìta ti sọ yìí, ẹ jẹ́ kó gbàgbé ẹ̀. Chief, ẹ̀jẹ̀ tútù lélẹ́yìí, ẹ feel ẹ̀, kí system yín calm down, kéèyàn kò feel ẹ̀jẹ̀ tútù ẹ̀. Ṣé gbogbo ọ̀rọ̀ ajé tí mo kó sínú aṣọ yìí tí bá túlẹ̀ ẹ̀, ara yín á wà òkè ẹ̀. Ṣé ilé ìta ti sọ yẹ kó gbàgbé ẹ, yẹ kó lọ.
Dúnà, dúnà, dúnà. Ìwọ.
Ẹ Chief.
Ó mà ní bad memory.
Ah, báwo?
Dúnà. Ó ní tó bá tú sílẹ̀.
Ẹ Chief.
Ó ti tú sílẹ̀ fún mi rí.
Ṣé ní golden?
Ní sùúrù, má tí ì sọ bẹ́ẹ̀. Ó ti tú sílẹ̀ rí. Gbogbo nǹkan tó dẹ̀ tú jágbajàgba ni.
Ah, Chief.
Pákéjì wèrè ló ń lò. Ẹni tó bá rí ẹ báyìí, á rò pé nǹkan gidi wà ń bẹ̀.
Ah, Chief.
Ẹ kí ni orúkọ hòtẹ́ẹ̀lì tó wá bá mi yìí?
Golden Santa.
Ẹ́ẹ́, ní Dubai wà ń bí. Ìgbà tó túlẹ̀, ẹ̀rọ ló ń bà mí. Mi ò mọ̀ pé ọmọdé bíi tiẹ̀ yìí, tó wà níwájú ẹ lérí bó ṣe rí yẹn. N tó pọ́n yìí, téèyàn bá rí lọ́ọ̀kan, á rò pé yẹn sì kan tó dáa. Èmi ò mọ ohun tó fi kó tó wá dàbí pé ó ń dán lókè báyìí, tó dàbí ọyàn ẹlẹ́dẹ̀, tó dàbí pé ọmọ 20 mú at the same time.
Ah, Chief.
Wo ìtukùtù ló wà lára ìdarí, you are a bad market.
Ah, Chief. Ó máa
Hello, hello. Take a walk, take a walk, take a walk. Ìdarí you are a bad market, ìjọkọ̀. Take a walk. Kí là ń sọ? Ẹ gbà mí. Níjó tí jó. Ṣèṣeré dágọ́mù. Daniela, ó yá dáhùn náà.
Wọ́n tó torí Ọlọ́run yẹn nípa dáadáa ẹ jẹ́. Àwọn customers wà ní living room. Ọmọ dídé jọ kó lọ múra kó pákéjì alẹ́ kó wá lọ dáyàn lóhùn. Tó jókòó ṣe bí kíní.
Ẹ má bínú mọ́.
Ìrànlọ́wọ́ mi bàbá o, tètè rán sí mi o. Ó ń pẹ́, ó ń pẹ́ ló ń dọ̀ṣẹ́. Ó ń pẹ́, ó pẹ́ ló ń dọ̀ṣẹ́. Bàbá dá mi lóhùn kíá. Ó ń pẹ́ o, ó ń pẹ́ ló ń dọ̀ṣẹ́. Bàbá dá mi lóhùn o.
Bínú sir, one minute. Hello, ọkọ mi. Mo wà okay. Ẹ̀yin náà nǹkan lé. Ayọ̀mídé ńkọ́? Ṣó wà pẹ̀lú ẹ̀ ń bẹ́ẹ̀ jẹ́ kí n bá sọ̀rọ̀. Hey baby, my love, how are you? Good.
Ilé aláyọ̀ nílé wa.
Toy? Okay, don't worry. I'll buy everything for you. All for you, my
Aláyọ̀ nílé wa. Ìfẹ́ mi
Yes. Yeah, let me talk to your dad.
Ayé mi ni.
Hello, ọkọ mi. Ìfẹ́ mi.
Ìdùnnú mi ni o, ẹnì kejì mi ni o.
Mo wà okay. Okay. Àmín.
Òrékelẹ́wà mi.
Ṣé ọkọ mi?
Ta ló bá mi rí?
A máa sọ̀rọ̀ later. Bye. Love you too.
Òjò ìfẹ́ ti rọ̀.
Ẹ má bínú sir.
Mi ò bínú, jọ̀wọ́ dùnà. Ẹ má bínú ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí. Mo gbọ́ ẹ lórí fóònù nísìnyí pé ó bá ọkọ ẹ sọ̀rọ̀ àti ọmọ. Ah, I never knew you have such a wonderful family back home. I can't just imagine pé, I'm sorry o. Kí ló wá lè fà á láti wá bá a ṣe irú iṣẹ́ tó ń ṣe yìí?
Ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀.
Out of respect for the two of you, we can do this on our own, but I respect you know, la ṣe ní pé kẹ́ decide which one of you is going to step down for the other one to keep working here. Do you get my meaning?
Ah, aláṣírí mi, olùrànlọ́wọ́ mi, bàbá o, tètè rán sí mi o. Aláṣírí mi.
Are you sure about this?
Olùrànlọ́wọ́ mi, bàbá o, tètè rán sí mi o.
Yes, ma. Very sure, ma.
All the best.
Ó pẹ́, ó pẹ́ ló ń dọ̀ṣẹ́. Ó pẹ́, ó pẹ́ ló ń dọ̀ṣẹ́. Bàbá dá mi lóhùn kíá. Ó pẹ́ o, ó pẹ́ ló ń dọ̀ṣẹ́. Bàbá dá mi lóhùn o. Ìrètí pípẹ́.
Yàrá kó tó bó, ó gba ọ̀pọ̀ èrò tífẹ̀ẹ́ bá ti wà ńbẹ̀. Ìwọ̀nba owó tó bá wà lọ́wọ́ wa la máa fi yí mọ́. Thank God pé wọ́n fún mi ní gratitude. Màá fi wá business kékeré kan ṣe. I'm sure pé Ọlọ́run máa gbàkóso.
Tó bá lọ pẹ́ jù, ọkọ ẹni lè dọkọ lọ́kọ o. Ẹ bàbá o, dá mi lóhùn o. Ajé o.
Àbá ẹ wò, chief, ṣé mo pé ń jọ́ kínní àná, èmi ni mo fi yín lọ́kàn balẹ̀. Ibikíbi tí ò bá ti sọ́nà, mo là máa lànà síbẹ̀. Ṣẹ́rí, but on this case, ẹ wò, kò sọ́nà ń bẹ̀. Tábánikà gbìyànjú àti lànà síbẹ̀ gan-an pàápàá gan, kò sígbà tá à ní fi irin gúnra wa lójú.
Ṣé ọ̀rọ̀ yé mi? Bẹ́ẹ̀ ṣé orí nǹkan tí mo kàn ń retí from you is just to name your price. Surprise ẹ fún mi and we'll have a deal. Please.
Ẹ wò, it's not all about the price. Ṣé ti rí, ṣé àwọn other clients tí mo ní, tó bá jẹ́ pé gbogbo wọn wọ́n ti pass through ẹ̀ kó tó di pé ẹ̀yin náà gbọ́n pa ẹ̀, lẹ fi decide pé ẹ̀yin náà fẹ́, tó bá ti personalize ẹ̀ ni, ẹ̀yin náà ò ní bá. Ṣé mo ẹ̀yin náà ò ní ní opportunity láti rí the other time tẹ wá síbí báyìí. Èèyàn wọ́n máa ti buy ẹ̀ off me. Ṣé you understand? So that tells you kò sọ́nà bẹ́ẹ̀. Ṣé rí, ẹ kò máa demand fún kó máa wá, kó máa deliver. Ṣé you understand? And everybody's fine.
You see, nǹkan kan ni mo fẹ́ kó mọ̀. Alágbẹ̀dẹ bá ń lurin lójú kan tó ń lu yẹn continually, àmì lórí ń bẹ̀ o. Tèmi yé mi, mo kàn fẹ́ kó juwọ́ lè jọ.
I mean, okay, mo mọ̀ ẹ́ now. And just one person ló fẹ́ release. Mo dẹ̀ mọ bó ṣe máa ṣe bí wọ ni. Ìwọ ní varieties. Ṣé o mọye àwọn set ẹ̀ tó wà bá kò? Wọ́n màmá lé níbi 25 to 30 million. Mélòó ló fẹ́ kó tọ́nu ẹ̀? Okay, let me give you $20,000.
Ẹ wò ṣe gẹ́gẹ́ bẹ́yìn náà ṣe sọ lẹ́ǹkan, ẹ lálágbẹ̀dẹ tó ń lurin ní ojú kan, ẹ ní àmì lórí. Nǹkan tó dífá fún Táyé náà ló dífá fún Kẹ́hìndé. You should understand better.
Okay, I'll make it 25.
Chief, a ní ẹ mójú kúrò ní.
Oh, okay, I'll make it $30,000.
$30,000.
Oh yes, I am.
In cash.
Oh yes. Ó mọ̀ mi o. Ó mọ̀ mi pọ̀rọ̀ mi ò ṣe lọ kábọ̀.
Aláṣírí mi, olùrànlọ́wọ́ mi bàbá o, tètè rán sí mi o. Aláṣírí mi, olùrànlọ́wọ́ mi bàbá o, tètè rán sí mi o. Ó ń pẹ́, ó ń pẹ́ ló ń dọ̀ṣẹ́. Ó ń pẹ́, ó pẹ́ ló ń dọ̀ṣẹ́, bàbá dá mi lóhùn kíá. Ó ń pẹ́ o, ó pẹ́ ló ń dọ̀ṣẹ́, bàbá dá mi lóhùn o.
Oh. Hello, sir.
Ìrètí pípẹ́ ó lè mú rẹ̀wẹ̀sì ọkàn wá.
Fine, sir. Mo wà nílé, sir. Bẹ́ẹ̀ ni sir, lọ́dọ̀ mi. Sir? Okay, sir. I'll join you soon, sir. On my way, sir. Má bá yín láìpẹ́. Yes, sir.
Ẹ bàbá o, dá mi lóhùn.
My princess, I'm sorry. We can't go to the cinema again today. I'm sorry. See, ọ̀gá mi ló pè mí láti ọ́fíìsì. Mo láti wà níbi iṣẹ́ nísinsìnyí. Don't worry, okay? I promise I'll make it up to you. Okay? Hmm? Remember Daddy loves you, okay? I'll be a good girl.
Olùrànlọ́wọ́ mi bàbá o.
Daddy Ayọ̀mídé, ẹ jọ̀ọ́, ẹ ní bínú ni. Èní ni Saturday. Èmi náà ní important party láti attend to, ṣe ti gbọ́? Ẹ má bínú.
Ọ̀rọ̀ yín yé mi, but ṣe rí, kò ń ṣe pé bóyá èmi náà intend láti jáde lẹ́nu tẹ́lẹ̀tẹ́lẹ̀. In fact, mo ti feel pé ní èmi àti ẹnìkan máa wálé, but ọ̀gá mi kàn pè mí láti ibi iṣẹ́ ni pé kí n make sure pé mo report to office the next one hour. Ẹ dẹ̀ mọ̀ pé ọ̀nà òfin ọ̀nà ọ̀run. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo understand ẹ, ẹ kàn ṣe favour ẹ̀ fún mi, ẹ jọ̀ọ́, mi ní pẹ́.
Mo ti gbọ́. Ẹ wo, mo fẹ́ bẹ̀ yín ni, ẹ jọ̀ọ́, ẹ má pẹ́ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, máa bá yín mo sọ́dọ̀. Ọ̀yá, come over, my baby. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má pẹ́ o, ṣe ti gbọ́?
Ẹ ṣe gan.
Want to say bye bye to them. All right, sit down, sit down, come in. Oh, let me hold the TV for you. I'm coming.
Ìdùnnú mi ni o, ẹnì kejì mi ni o. Òrékelẹ́wà mi, ta ló bá mi rí? Òjò ìfẹ́ ti rọ̀, òtútù ìfẹ́ ń mú mi. Máa ṣe gbàgbé ọ̀rọ̀ ìfẹ́ wa o. Ó bá tètè darí wá sílé.
Máa wo bẹ̀ ni mo dé. Gèlè máa wo bẹ̀ ni òwe. Aláṣírí ni.
Ẹlẹ́dàá mi tí ó fẹ́ kí n gbà rọ́ọ̀jì ló jẹ́ kí n ṣe alábàápàdé Ọ̀nàrẹ́bù Arógundádé, ọ̀rẹ́ daddy mi, ní mọ́ tí mo ti ń ṣe sales girl. Àwọn náà wá béèrè lọ́wọ́ mi wípé kí ló sún mi sí gbogbo irú iṣẹ́ ẹ̀gbin tí mo wá ṣe nílẹ̀ òkèèrè níbẹ̀. Mo kálàyé mo ṣe fún wọn. Àwọn ni wọ́n wá dá mi lọ́lá. Wọ́n wá ṣe oore gbàǹkangbì fún mi. Wọ́n fún mi lówó tó tó. Nígbà tí mo wá convert owó yẹn sí owó Nàìjíríà wá ń bí, ó wá jẹ́ ₦15 million.
15 what?
₦15 million, ọkọ mi.
Alhamdulillah. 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 ₦15 million. Ṣé pé àtọ́rí kan ṣe kan lọ́wọ́ bá?
Bẹ́ẹ̀, ó mọ bó ṣe ń ṣe nǹkan.
Ọlọ́run máa ṣe ọ́. Àtọ́rí kan ṣe kan lọ́wọ́ bá.
Daniela, báwo ló ṣe ń ṣe báyìí náà? No, báwo ló ṣe ń ṣe báyìí náà? Honestly, kí ló tó ṣe báyìí fún mi náà? Why tó ṣe jẹ́ kí baby yìí wálé? Ní tí accomplish mission mi lẹ́kọ̀ọ́ náà. Ah, no, mama bá mi sọ yẹn jàre. Ah, pé kí ni? Daniela, that was not the agreement. The agreement was to keep her for a very, very long time until I'm done with what I'm doing here. Mi ti ráyè ń ta bọ̀bọ̀ yẹn náà. Nígbà tó ti wá dé sí kọ́ bá mo ìfẹ́ ráyè ń ta bọ̀bọ̀ yẹn. Ọkọ ò ní dá mi lóhùn mọ́ náà. Ọmọ o fọ́ mi jẹ jàre à. Pé kí ni? Oh, Daniela, I really don't know what to think of you. I will see to her. Màá bẹ̀ sọ̀rọ̀ later. Ó dàbọ̀. Ó dẹ̀ sure pé 50 pieces modern key ẹ̀ kò pọ̀ jù?
Ah, alájà, púpọ̀ o. Àwọn ọjà tó ń yá nìyẹn. Ẹ mọ̀ pé èmi ni mo máa ń wà ní shop, ẹ̀yin ò kì í sí bíbá yín, mo dẹ̀ mọ̀ nǹkan tó ń yá. Àwọn ọjà yẹn ó máa ń yá gan, so wàá ní láti rà mà.
Kò sí problem. Màá include ẹ̀ mọ́ àwọn stock tó fẹ́ dé láàárọ̀ ọ̀la ń gbà yẹn. So cross check gbogbo stock tó bá kù, jẹ́ kí n mọ̀.
Ẹ má pẹ́ o. Ọkú ṣé wàá pẹ́ o.
Mo wá pẹ̀lú.
Ẹ take time ara yín láti ra gbogbo nǹkan tẹ́ bá fẹ́ o.
Kò sí problem.
Ṣẹ̀gbọ́n màá ní kò tà fún yín, màá tà fún yín ṣì.
Kò sí problem.
Ẹ ti gbọ́ mi. Kọ́sítọ́mà wa náà ni wọ́n.
Máa wá bí dáadáa, mi kàn kí n bá yín náà.
Kọ́sítọ́mà wa náà ni wọ́n. Ẹ ṣé gan ni.
Yes, ẹ ṣe, yes.
So ẹ máa túbọ̀ máa patronize àdàdà bẹ́ẹ̀ ń ṣe látẹ̀yìnwá o.
Kò sí problem.
Alright, kẹ́ take care ara yín.
Yes.
Alright ma, ṣé ó dọ̀là abẹ́ ṣe máa padà wá? Ọ̀la, ọ̀la, ọ̀la. Alright ma, ó dà ma.
Àwọn ilé ètò kò tó bí dọ́sìn. Ẹ̀gbọ́n bèbí. Mo kí sí ọgbà. Báwo ni?
Ok, kí ló ń ṣe?
Báwo ni kí ni?
Àwọn mo ti kó gbogbo ẹ̀, mo ti kó gbogbo ètò dàpọ̀, mi ti pa ìtókù ni mo kó lẹ́bùn nílé mi yẹn.
Lórí bí o mọ̀ pé àwọn ni wọ́n mo kàn dọ̀ ẹ́, mo dà ẹ́ sódò mi ni o, mo kọ́ ẹja fún mi ni, mo jẹ́rìí ẹ, bébì mi.
Kí ló ṣẹlẹ̀? Màá mẹ́ja jù, màá mẹ́ja jù ọlọ́wọ́.
Ṣé o bébì mi? Ṣé o bébì? But ṣé tí máa lọ sí màá ṣàrí nǹkan mú sábẹ́ ṣe?
Ah, ó ṣó. Ó pọ̀ lápò, kí ló ń ṣe?
Sáré ṣá.
Àwọn ò lè ṣàmì bí tí kọ́sítọ́mà bá ń gbọ́n nǹkan ló máa lọ máa lọ má kó bá mi.
Kọ́sítọ́mà tó máa wọlé náà ṣáwọn náà lójú tì ní ṣé wọ́n mú nǹkan
Máa lò di mọ́tò, máa lò di mọ́tò, kí ló kékeré, kí ló kan kọ́sítọ́mà pẹ̀lú ojú tí ọ̀hún.
gbẹ mú nǹkan kan dání, gbẹ mú nǹkan kan dání kí nǹkan gbé nǹkan sínú láìlọ́n dání.
Kí ló kí ló Ok.
Bá ń wá aṣọ bíi mẹ́rin.
Okay.
So ni ó ṣe gbogbo ẹ̀.
Okay. Like pé eléyìí wà okay. Okay.
I'm gonna adjust àwọn ilé. And you correct this and this. Aside that, we know all right now. Correct it, kí n lè vet ẹ padà. Ẹ kàn lè consider ẹ. All right. Kí ló ṣẹlẹ̀?
Ẹ̀ẹ́dẹ̀kọ́ àmójúbà.
Oh, ó ṣe jàre, àkó àmójúbà àtọ̀rẹ́ ẹ̀. Sórí òótọ́ ni tó máa sọ pé ó máa ń dá kọ́kọ́rọ́ ní kọ́kọ́rọ́ ìyàwó ẹ̀ lọ́wọ́. Kí ìyàwó náà ní kọ́kọ́rọ́ tó ń ṣe ọkọ ọkọ ẹ̀ lọ́wọ́. Ah, ti miss ìyàwó mi. No, the same pé àyàn ló méde ìlú. Ẹni tó mú kọ̀kọ́ dání ló mọ̀ nǹkan tí ló sọ. Ah, mo ṣe confirm ni pé ìyàwó mi ló méde mi.
Ó ti yé mi. I'll make all necessary corrections and get them back to you. Get
Wo jẹ́ kí n kí sí ẹ lẹ́nu.
Ṣé wàá jọ? Ọlọ́run. Ah, sórí bébì mi, wọ́n ní kò ní dáa fẹ́ni tí ò ní dáa fún. Ẹni tó bá máa dáa fún, ó máa máa dáa fún lọ́nà. Bó ṣe rí nìyẹn, ṣó ti yẹ ẹ? Wọ́n wá jẹ́ kó yé mi pé ẹni tí ò ní àtàrà ẹni tó ní làwọn ti máa máa survive.
Oh yes o, oh yes o.
Ẹ ṣó mọ̀ bí mo ṣe rí bí báyìí ẹ mo bí mo ṣe kú tó mo ní ah ajé sọ̀kalẹ̀ síbi òun lèmi ṣe ní kó wá torí mo mọ̀ pé a gbọ́dọ̀ make ẹ̀ bí báyìí.
Ṣé àti mi ṣé kí n sọ fún ẹ àti make ẹ ìwọ ò gbọ́wé àwọn Yorùbá ni wọ́n ní pé lára ẹni tó ní lẹni tí ò ní ti máa ní.
Orí ẹ̀ ò ní kú bébí mi.
Ṣé kí n sọ fún ọkọ mi ṣé lára woman yìí, èmi àti ẹ a máa lo mọ́tò.
Irọ́ gbàgbé mọ́tò.
Range a máa tún kọ́lé.
A máa lò ju yẹn lọ torí pé èmi gangan fúnra ra mi master planner ni mi.
Ẹ̀ nà.
Ṣòṣì ọ̀nà o mọ̀ kò yí sí káwa náà fẹ́ meet standard ìbírú àwọn hamburger yẹn. Alhaji Ṣínà ọ̀kan lọ́mọ abúlé àdó lọ́hùn, Alhaji Ọlá ọmọ àwọn tí Ṣínà ọ̀kan lọ́mọ náà ni kò yí sí o.
Iṣẹ́ la máa ṣe.
Àwọn ṣeun ìgbà yìí lọ́lá ní gbogbo Ìkẹjà a máa ní láti máa plan ni ó ti gẹ̀ torí tí wọ́n lọ́lọ́run ṣe dá wa. A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni torí gbogbo ìgbà tí ó yẹ minor bẹ̀tì nísì a máa fún gbẹ́gi.
O lè bí ìpín ní last week mo ṣe lè káyé tí mo dín mo sì dín like ₦250,000. Sweetheart, nínú ṣọ́ọ̀bù yìí náà ni kò dẹ̀ mọ̀.
Kò lè mọ̀.
Síbẹ̀síbẹ̀ ó tún trust mi ni.
Bẹ́ẹ̀ ni màmá tún. So àwọn nǹkan tí mo dẹ̀ ń ṣe náà lè ó ti yẹ débi pé torí tá a máa fi jẹ́ pa ojú dáàdi ò lè là láyéláyé mọ́ àjẹrun.
Mi ti là o.
Inú máa jì ní ò jẹ́ ká gbóòórùn ìṣègùn. Níwọ ìwọ tí mo mú bí ẹnì kejì mi, ìwọ tí mo mú bí àbúrò mi, tí mo mú bí ẹ̀gbọ́n mi, tí mo tún mú ẹ bí ẹ̀jẹ̀ mi, ìwọ ló wá ṣerú nǹkan tó tó báyìí fún mi. Ẹ̀yin ń gbá mi, màá fi ẹ́ sínú ṣọ́ọ̀bù mi, ẹ̀ ń kó gbogbo ọjà mi, ẹ̀ ń tà, ẹ̀ ń kówó sápò. Tó bá tiẹ̀ ní bẹ̀rù mi, ò ní bẹ̀rù Ọlọ́run. Kò síbi tí mo lè lọ láyé mi kí n tó ra aṣọ ẹyọ kan fún mi, màá ra méjì fún ẹ. Ìjọ tó máa wọnú ṣọ́ọ̀bù mi wá pẹ̀lú omi lójú ló ń ké kó ní ìdí iṣẹ́. Ipe almost 5 years ló sì wá ní tó ríṣẹ́ lágbà tó ṣiṣẹ́ school. Wọ́n fi ẹ́ ṣe PA mi, mo fi ẹ́ ṣe ẹnì kejì ara mi.
No, irọ́ kò rí bẹ́ẹ̀ ní wàá ra.
Tí ẹ bá gbé ẹnu dákẹ́ nítorí màá jẹ́ kí lè lanu kó gbé yín mi. Sórí ìwọ Fọlákẹ́, ṣèbí mi tí máa ṣe fún ẹ.
Hello? Is that police station? Is that police station, please?
Alájà.
Please, I need you now. Okay.
Alájà iṣẹ́ ìṣù ni ẹjọ́.
Ló ṣẹlẹ̀? O pick call ẹ̀.
Àwọn customer mi rìn. Ó ṣàdẹ̀mọ́ ọba lóúnjẹ. Tí bá jẹun tán máa pè padà.
Èmi kàn fẹ́ pé àwọn customers yín, ẹ máa treat wọn right. Tó bá pè yín, ẹ máa gbé call wọn. Èyí tẹ́ bá lè gbé, ẹ send text sí i. Bí wọ́n ṣe máa ń keep customer ẹni yẹn o.
Mo mọ̀, ó ti already send message tó máa reply padà tí máa jẹun tán.
It's okay.
Thank you.
Yeah.
Hello? Irú kọ́ wo ni by this time of the day? Madam ṣe fẹ́ kó bá mi ní ṣé bẹ́ẹ̀ mọ̀ pé ilé ọkọ ni mo wà.
Ṣé ọ̀rọ̀ ọkọ lèmi bá ẹ sọ àbí mò ń bá ẹ sọ̀rọ̀ business? Sórí details information tí mo send sí ẹ.
Àdírẹ́sì olórí burúkú wo ni? Client wèrè wo lẹjọ́ kóra ẹ káàkiri? Madam èdè fi mí lọ́rùn sílẹ̀. Owó fún lọ́rùn ní èdè fi mí lọ́rùn lẹ̀.
Tí ẹ pọ̀ torórí ẹ lókun tó ní ká bẹ́ẹ̀ fa. Ṣó ti rí ìwọ ló mọ nǹkan tó fi sára ẹ tí gbogbo àwọn client ń lé ẹ kiri, wàhálà tí ẹ jẹ́ ń bẹ nìyẹn as long as owó tèmi bá ti ń pè. Sórí ìkan lára àwọn client ẹ wà. Ó dẹ̀ wà ní Adéríbigbé Hotel, room 109. Tèmi ojú pé lọ síbẹ̀, lọ ṣe nǹkan tó yẹ kó ṣe, káwọn náà dẹ̀ ṣe normal, kó ní kálukú wà smiling, kò jù bẹ́ẹ̀ lọ.
Madam, ṣé ẹ wà alright ṣá?
Wo ọ̀rẹ́, mo fẹ́ believe pé o wà under stress ni, because tó o bá wà under stress, mo wà okay. But tó bá jẹ́ pé mi ni mo wà okay àbí ìwọ ló wà okay, ẹni tó bá wà okay nínú àárín mi àti àjọ yẹra wa. My own is, my dear, go and deliver. It is very important.
Hello? Hello? Madam?
Tó bá lọ pẹ́ jù, ọkọ ẹni lè dọ́kọ lọ́kọ o. Ẹ bàbá o, dá mi lóhùn o. Ajé o, ajé o, wá fi lé mi ṣe bùgbé o.
Baby.
Kí ló tó pẹ́ tó yẹn? Kí ló ṣẹlẹ̀ o?
Mo ní kí n tidy kitchen mi up ni.
N tidy up kitchen àtàwọn olùwà pẹ́ tó yẹn. It's okay. Ṣé o ní meg?
Eh?
Ṣé fóònù náà ní meg?
Mo ṣì ní.
Ọkọ̀. Sáré fún mi láyé kí n lo hotspot ẹ̀. Mo mọ tó ń ṣe connection fún mi. Lè download àwọn documents.
Baby, ibi phone book ló wà yẹn, ò sí ní hotspot.
Ṣé lójú mi báyìí?
Nísìnyí, yẹn.
Ó pẹ́ ló ń dọ̀ṣẹ́, bàbá dá mi lóhùn kíá. Ó pẹ́ o, ó pẹ́ ló ń dọ̀ṣẹ́, bàbá dá mi lóhùn o. Ilé ya.
Baby, ara ẹ̀ ti ń gbóná jù o. Bóyá ká máa lọ sí hospital ká lọ rí doctor.
I don't want to go.
See, listen, listen, listen. Health is wealth. Hmm? O lè torí pé bóyá ò ń bẹ̀rù injection àbó ń bẹ̀rù oògùn àbí kankan kó sick kó má lọ rí doctor, aláyè gan á bù wá. Right now, see, enough is enough. Dìde ń sìn, kó jẹ́ ká lọ rí doctor. Come on.
Ara mi ti ń yá déédéé. Má worry. I'll be fine. I don't want to take injection.
I know you'll be fine, but you need to see the doctor. Jọ̀wọ́, mo fọlọ́run bẹ̀ ẹ́ ni. Jọ̀wọ́, dìde, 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 dìde. Jẹ́ lọ rí doctor, dìde.
Kí ló ti gbọ́? Sori, I'm very sure pé ó ń lògùn ni.
Daniela, kó máa lògùn jù bẹ́ẹ̀ lọ. There's always a saying pé ọgbọ́n ojú agbára lọ. Ah!
Máa fi ọgbọ́n ètekéte mi, máa fi báyé ọmọ yẹn jẹ́. Kí ló dé? Ṣé òun nìkan lọ́lọ́run dáyé fún ni? She has a very comfortable life, very stable marriage, very happy home. Ọmọ ẹ̀ náà kò fún problem kankan. Ọkọ ẹ̀ is so much of a lovey dovey. Kí ló dé? So that makes her think she's better than every other person. Kí ni problem ẹ̀? Èmi máa fínà mọ́ àgbà. Èmi gan mò ń ṣe lọ́fíìsì wa. Bẹ́ẹ̀ ni, èmi mo lọ sọ fún management pé kò dáa kí ọkọ àti ìyàwó wà ní ibi iṣẹ́ kan náà. Wọ́n máa sọ di family business. Kò tẹ́ táwọn méjèèjì wọ́n bá decide láti ruin company, kó bankrupt company sáré.
Jọlá.
Èmi kọ́ yọkọ nú ọkọ àbíyàwó. Èmi náà mo dẹ̀ tún sọ fún pé kò mọ nǹkan, obìnrin ò kí ń gájọ kọ lọ, ìwọ step down, jẹ́ kọ́kọ́ ẹ dúró síbi iṣẹ́, kí wọ́n kúrò kúrò. Mo ṣe send ẹ wá sọ́dọ̀ tí kò mọ nǹkan kan.
Oṣù tìrì má tiẹ̀ jẹ́ ká fọkàn tán pápọ̀lọpọ̀lọ fi pa ejò. Ṣòrí bó bá wọn ẹ̀ kó bọ̀, bóun ẹ̀ kó dín, tó bá wọn ẹ̀ kó sagbẹ́, bóun ẹ̀ kó kó sínú oven, wo ara tó bá wọn ẹ̀ ni kò fi dá. Tèmi ni pé ṣàbà mi dé má golo níbi tí iná burúkú tó ti ń jóná kó máa finá ọmọ báyìí, tó máa yí agolo yẹn sí ọ̀dọ̀ tèmi, tèmi máa ṣí sílẹ̀ níbi tí atẹ́gùn àlàáfíà ó máa tura ni pé àìwọ Ọlọ́run Ọlọ́run máa ṣe o. Ṣó ti yẹ òun la máa fi ṣe kí ni la máa fi rí wọlé sí.
Zone lọ́dọ̀ tí ẹ máa jẹ́ fún ẹ. Torí èmi àfihàn ọmọ bí ibi òkété.
Èmi á máa fàtẹ́gùn sí ń bí báyìí ló bá tán.
Ẹ ó ti yé ẹ, mo fún ẹ, èmi fún wọ. Tèmi ṣá kò lè make it.
Ọlọ́run dákun ṣàánú.
She will never find peace.
And my own is for me to get my
Ọlọ́run dákun ṣàánú mi o.
Your business is my business. Ó ti yé mi, wọ́n má worry. Ó wà òkè fẹ́ mi báyìí.
Ọlọ́run dákun ṣàánú mi. Eléni ní ayé kó má ṣe lọ́wọ́ lọ́rọ̀ mi o bàbá. Eléni ní obìnrin kó má ṣe lọ́wọ́
Oh, good morning.
Morning.
How are you?
Alhamdulillah, I'm getting better.
Oh, thank God. That's okay.
Ṣọmọ mi ti lọ school.
Oh, Saturday, so one room.
Today is Saturday.
Yeah.
Kí la go something?
This is just 8:15.
Ah! Mo gbé o.
Kí ni?
Orí fọ́ mi.
Òfò oríkè.
Inú mi.
Mo bá ẹ sọ̀rọ̀ sí onípò tiwa, okay.
Ẹ̀yìn dùn mí.
Listen, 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 listen.
Baby, come and take me to the hospital.
But mo bá ẹ sọ̀rọ̀ sí onípò tiwa, okay.
No, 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 no.
Why all of a sudden? What?
Please.
Okay. Mo ti gbọ́, mo ti gbọ́. It's okay, it's okay. Take it easy, eh? Kí ló ṣe ẹ nísìnyí? Ẹ ṣàṣùbọ̀ pẹ̀lẹ́ wo ọ̀rẹ́ yìí kò tó ṣàgbà látàná o. Àtàná ti sick, mo ní ká hospital kó lóun fẹ́ lọ. Your friends are here now, ẹ ká hospital.
Ẹ wo, kò ní lè lọ. Tẹ́ bá wò dáadáa, ẹ máa rí pé gbogbo ara ẹ̀ báyìí kìkì guilty conscience ni. Báwo ló ṣe fẹ́ lọ sí hospital? Ẹ wo ti yín. Wọ́n àti ẹ̀ ní gift fún yín màá ní.
Mo wo bí a máa ṣe ilé tàbí ká kọ́ lọ hospital náà.
Irọ́ náà, ẹ ṣe sùúrù wa, ẹ tí mọ̀ nǹkan tí mò ń mú bọ̀, ẹ farabalẹ̀.
Ṣé fídíò yẹn àbí?
Ẹ wo fídíò pọ̀.
Ti Dubai, torí bed. Kò ní ìkẹ́ fi hàn mí. Angela, ẹ̀ṣẹ̀ wo gan ni ìyàwó mi ṣe? Ọ ẹ̀ṣẹ̀ wo gan ni family mi ṣe? Ìwọ tó yẹ kó jẹ́ best friend family wa, tó yẹ kó jẹ́ best friend ìyàwó mi, wá sọra ẹ̀ di àríjẹ nídìí màkàrọ̀. Ó sọra ẹ̀ di alátẹnujẹ, ó sọra ẹ̀ di àríjẹ níbi ìbàjẹ́. Wọn kì í rí ẹ níbi nǹkan gidi, àfi nǹkan tó bá ń bàjẹ́ pátá ló máa ti bá ẹ. Angela, you're such a disgrace. Má wùlẹ̀ wájú tiẹ̀, má rọjú, má rọjú, tiẹ̀ náà wà lára ẹ̀, tiẹ̀ náà wà lára ẹ̀ gidi gan ni. Ṣebí kankan náà ní rúrò ń borò, ẹ wá kẹsẹ̀ lẹ́sẹ̀, ẹ̀yìn àrẹ káàkiri, ẹ wá wọ́n ẹ fẹ́ máa dá ilé ìtẹ́ máa bá yẹ ẹ̀jẹ̀. Fídíò tẹ́lẹ̀ fi hàn mí pátápátá, mo ti rí, mo mọ̀ ọ̀kan tó wà ń bẹ̀, àtijọ́ wo ni. Àwọn gbọ́dọ̀ dà mí náà.
Ó ṣàmọ kọ́sọ́mà mi tó pè mí lánàá.
Mi mọ̀.
Tó pè mí nígbà tá à ń jẹun.
Okay.
Ló pè mí kóun ti wà round. So mo dẹ̀ fẹ́ tètè lọ bá ọ ṣàmọ̀ pààrọ̀ lọ́jà.
Oh, I see. Èmi kàn fẹ́ pé ó ti wà too ready jù ní, but tó bá jẹ́ pé torí iṣẹ́ ajé ni, it's cool, it's okay. Tètè máa lọ, kó má lọ dẹnu ẹni lójú.
Irọ́ ni. Ṣé pé mo ìdánrà tó tó yìí? Ìyàwó adìẹ. Ó ga jù, ọ̀rẹ́ mi. Ó bàjẹ́. Ó bloody. Look at yourself in that.
Madam, madam, ẹ má pa mí láyé gbé. Mo fọlọ́hún bẹ́ẹ̀ jù. Ilé ti pọ̀ jù.
Báyé ayé ẹ jẹ́bi ti báwo? Ẹ ṣé wo fẹ́ báyé tèmi jẹ́ ni? Torí ọ̀rọ̀ ẹ ò yé mi. Ẹ̀dùn ìgbà tó ń jẹ ọ̀gẹ̀dẹ̀, tó ń bú èpo ìdànù, tó ń junu, tó ń wọ́ gẹ̀dẹ̀ mi ta lórí ẹ. Ìgbà tó ń gba currency lọ́sàn-án tó ru, tó ń fún ẹ pound sterling, tó ń gba euro, tó ń gba dollars, ta lórí ẹ. Wọ́n tó torí Ọlọ́run, Ọlọ́run ní bàdàdẹ jẹ́ o. Ọlọ́run ní wọ́n ní da yẹ̀pẹ̀ sí gàrí ẹ rárá, má da epo sí àlà mi, torí mi kò ní gbà fún ẹ. Tó ti yẹ, torí pé mi kò ní gbà fún ẹ. Torí gbogbo ọjọ́ tó gbogbo nǹkan tó ń bá mi sọ lórí fóònù yẹn, apá rẹ ló ń sọ sí o, èmi kọ́ ló ń bá wí. Tó ti gbọ́.
Ah, madam, ẹ mọ̀ púpọ̀ sí bá ti bá lọ ṣiṣẹ́ náà tí mi ò ní tọrọ dáríjì ṣe.
This is where I have a problem with you. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Òṣèlú gbogbo hypocrisy yẹn gbèsè gbẹ kan. Èwo ni gbogbo yẹn? Gbogbo wa lẹ́lẹ́ṣẹ̀. Tọ́lọ́ndẹ̀ ń dáríjì wa lójoojúmọ́. So please stop the crap.
Angela, ṣé ti rí nsìn? Tí máa sọ fún ẹ pé kó wá client fún mi. Mo ti máa ń sọ fún ẹ pé mi ò fẹ́ àwọn tó máa frustrate business mi. Mo dẹ̀ bí ẹ lọ́jọ́ yẹn. Mo jẹ́ kó understand pé a ní níṣòro kankan as long as tó bá ti ń deliver. Torí delivery yẹn gan-an dẹ̀ ni ló jẹ́ importance tèmi. Gbogbo eléyìí tó ń sọ yìí kò bá mi lé. Torí gbogbo àwọn client tó ti bá ṣe pátápátá lọ́hùn, gbogbo ló ń demand fún ẹ. Èmi ò mọ tó fi sí, bóyá o foyín sí ni, kò yé mi. But whatever tó bá wọn ẹni kò fi sí, as long as tó wo tèmi bá ti ń pé, kò sí jà ń ṣọ́ọ̀ṣì ṣàdúrà ń ṣàmì ni. Ṣé o ti jẹ́ kémi sọ kinní kan fún ẹ? Méjì nínú àwọn clients ẹ wà around. Yes. O dẹ̀ need láti lọ attend sí àwọn méjèèjì. Torí owó tèmi gbọ́dọ̀ pè. O ò lè sọ mí di olórí burúkú. Ah, dúró ná, ṣé òkúta ló rò pé ó gbé mi débi báyìí? Mo béèrè lọ́wọ́ ẹ ni, ó mọ̀ pé owó ni. Gbogbo pé mò ń ṣe gbogbo ètò, gbogbo nǹkan dìrọ̀rùn fún ẹ, òkúta lórí iyẹ̀pẹ̀ ló pè é. Ó mọ̀ pé owó ni. Ó mọ̀ pé owó tèmi gbọ́dọ̀ padà wọlé. Owó tèmi gbọ́dọ̀ padà wọlé. Ah, bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Ah, gbogbo eré tí mò ń bẹ́ ẹ ṣe pé ẹ bóyá kìíní torí pé jàǹjọ́lá ni. Tí ó bá kí ṣàǹjọ́lá, máa ti mess ẹ up. Torí jẹ́ kí n sọ kíní kan fún ẹ. By Saturday 9 a.m. tí mi ò bá máa gba ìpè ní ọ̀tún àti òsì ipò tí wá deliver, kí n máa gbọ́ popopo nínú account mi, wo èmi àtọkọ ẹ, àjọ máa fi fídíò yìí, àjọ máa fi dáìn.
Kí ni wọ́n ló lè sọ̀rọ̀ ẹni corporate bishop corporate, kí ló ṣe é? Òun ló ti ń dán yẹn, ọmọ kan tó wá sọ́dọ̀ mi tó look shabby, gbogbo òun ló ránṣọ tó fi léètì tó fi léètì sápáṣọ yìí sìn. Wọ́n náà ti ń ṣàkọ. Wáyé wá ń ṣe kínní. Ọgbẹ́ni pákó ẹ̀jà rẹ kó má kó bẹ́ mi o.
Owó tó bá ojú gún régé.
Má kó bá mi kó ṣe
You think say the thing na free? You dey chop money, dey collect dollar, dey collect different currency.
Kí ni báyìí?
Mo jọ tó lọ́nà èmi ò kó ṣì òwò. Gbogbo àwọn ìgbà dáadáa tó máa ń rùn ní.
Ìwọ ọ̀rẹ́ mi náà soft copy.
Àbúrò ẹgbẹ́ yẹn sún.
Má kọlù mí jáde, kó pákó ẹ̀ ní má kọlù mí. Kò bọ́ta ní ilé mi, mo fẹ́ fẹ́ jẹ. Ta ló fẹ́ bá yé ẹ̀jẹ̀? Ìgbà tó ń gbogbo tó ń gbogbo tó wá dé ayé máyà. Ó mọ̀ gbà yẹn.
Call to receive the night before ló jẹ́ kí n máa suspect pé nǹkan kan ń ṣẹlẹ̀. Ìyẹn ni mo fi pinnu lọ́kàn mi pé màá ṣèwádìí bó ṣe fẹ́ rìnrìn àjò láàárọ̀ ọjọ́ kejì. Mo tó lè débi tó ń lọ. Gbogbo bí wọ́n ṣe ń play video ìfihàn pátápátá ni mo rí. Reaction ìyàwó mi Ó jẹ́ kí n mọ̀ pé kò ṣe nǹkan tó lè fẹ́ ṣe. Ó jẹ́ kí n mọ̀ pé ẹ̀yin èṣù bí èèyàn, èèyàn bí èṣù lè fẹ́ blackmail ẹ̀. Ọlọ́run ní ẹ bá fún yín ṣe. Kò sí nǹkan tẹ́ lè sọ, kò sí nǹkan tẹ́ lè ṣe. She will still remain my wife because I love my wife and I will always love my wife. Àjọlá, ó ṣe gan ni, mo dúpẹ́ lọ́wọ́ ẹ o. Ẹni bí tí ọmọ rẹ̀ bá lọ rẹ̀ ìwọ kò ní rọ́kọ fẹ́. Síbí ọ̀nà rẹ̀ ó di ìyàwó mi lọ. Yes, ó gba ọdún 2 gbàǹkó lọ́wọ́ ẹ̀, ó lọ́kọ fẹ́ tó máa fi bí ọmọ, tó máa fi bí ọmọ ọmọ wàá wà single náà ni. Ìwà dáadáa táwọn wúlò ló máa wò, bó ṣe ṣe náà ló máa ṣe. Kò ní o useless, o ní làákàyè, orí ibi tó ń dùn ó fẹ́ bàjẹ́. Kí ló mọ tó lanu? No, kí ló mú ọ tó lanu? Yes, kí ló mọ tó lanu? Nǹkan kan náà nìyí tí ẹ náà wà lára ẹ. Ṣé bá a gbọ́ pé wọ́n tiẹ̀ mọ́dọ̀ àwòsàn náà tiẹ̀ kò lè ṣeé ṣe, bí lè ṣeé ṣe náà kò lè ṣeé ṣe. Yes, tẹ máa 90 máa 100 kò lè bá ṣe ṣe náà ni, kò bẹ́ẹ̀ ṣe náà lọ́ọ́ máa ṣe. Same ọ̀tọ̀ máa wúlò lọ́ọ́ máa wù. Ẹ̀rí ìyàwó àtọkọ tó ń gbé àlàáfíà, tó ń gbégbé ìdùnnú àtàlàáfíà àti ayọ̀, ẹ wá fẹ́ balẹ̀ wọn jẹ́, ẹ fẹ́ dalẹ̀ wọn rú. Ẹ lè rí, kò lè work fún yín. Now listen to me. Kò sí nǹkan tẹ́ fẹ́ sọ, kò sí nǹkan tẹ́ fẹ́ ṣe. My wife will always remain my wife. I will always love her that way. Now ẹgbọ́n mi o, mi ò bẹ̀ yín o, mi ò dẹ̀ rán yín. Fídíò yẹn gangan ẹ mú ẹ post ẹ sí YouTube, ẹ gbé sójú social media network tó bá wù yín, mi ò mind. Ṣé gbọ́, ìyàwó mi, ìyàwó mi máa jẹ́ ẹdún náà. Ṣé tẹ bá post ẹ, màá lè kó lè máa fẹ́ yín àbí? Oh my God! Now get out of my house.
Dákun ṣàánú mi.
Màálù ìjà ọmọdé o. Màálù ti wẹ̀rẹ̀ o. Tàlẹ́ lẹ́nu ọ̀rẹ́ ìyàwó. Àtìyàwó mi sílẹ̀ fún mi o.
Eléni ní ayé kó má ṣe lọ́wọ́ lọ́rọ̀ mi o bàbá. Eléni ní obìnrin kó má ṣe lọ́wọ́ lọ́rọ̀ mi bàbá. Ilé wa tó ń dùn yìí o, adùn kó má ṣe tán níbẹ̀ la láyé o. Ìfẹ́ mi, fìlà máa wo bẹ́ẹ̀ ni mo dé o. Àgèlè máa wo bẹ́ẹ̀ ni òwe. Fìlà máa wo bẹ́ẹ̀ ni mo dé. Gèlè máa wo bẹ́ẹ̀ ni òwe. Aláṣírí mi, olùrànlọ́wọ́ mi bàbá o, tètè rán sí mi o. Ìfẹ́ mi.
Kò sí nǹkan tó lè ṣẹlẹ̀.
Èṣù onílé yà wá o, ikú onílé yà wá o, ènìyàn onílé yà wá o.
I will always love You always be my wife.
Ó dọjọ́ ogbó o, ó dọjọ́ ogbó. Aláṣírí mi.
I've forgiven you long time ago.
Olùrànlọ́wọ́ mi bàbá o, tètè rán sí mi o. Aláṣírí mi, olùrànlọ́wọ́ mi bàbá o, tètè rán sí mi o. Aláṣírí mi, olùrànlọ́wọ́ mi bàbá o, tètè rán sí mi o. Ó ń pẹ́, ó ń pẹ́ ló ń dọ̀ṣẹ́. Ó ń pẹ́, ó pẹ́ ló ń dọ̀ṣẹ́. Bàbá dá mi lóhùn kíá. Ó pẹ́ o, ó pẹ́ ló ń dọ̀ṣẹ́. Bàbá dá mi lóhùn o. Ìrètí pípẹ́ ó lè mú rẹ̀wẹ̀sì ọkàn wá. Ìrètí pípẹ́ ó lè mú rẹ̀wẹ̀sì ọkàn wá. Tó bá lọ pẹ́ jù, ọmọ ẹni lè dọmọ lọ́mọ.
Tó bá lọ pẹ́ jù, aya ẹni lè dáya láya.